Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ mọ̀ tí ń wò wá, mo mọ̀ kí yín, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ justice for Mohbad àlọ́lọ́run tún ti dé. Ẹlòmíì ò mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ pé bóyá à ń mèkì ẹnu ni. Ṣe rí gbogbo nǹkan tọ́lọ́run wá tó ń tú àṣírí ẹ̀ báyìí, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí. Madam Jesse Bukky tún ti jáde. Ẹ̀yin èèyàn, màdámù yìí ó tún tú dẹ́ndẹ́, ó tún tú dẹ́ndẹ́ lónìí. Ọ̀rọ̀ ìyá Mohbad, ibo ló dé dúró? Bẹ́ẹ̀ bá gbàgbé, ìyá Mohbad ti ó ti lé Wùmí dànù o. Ìyá Mohbad ti kọ̀, kò bá àwọn Wùmí sọ̀rọ̀ mọ́. Mo mọ̀ pé kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ ti rí fọ́nrán kan tó ń go viral káàkiri níbi tí ìyá Mohbad ti ń gbé Wùmí sẹ́ èpè gidi látàrí wípé wọ́n parọ́ mọ́ ìyá Mohbad kó lọ kẹ́rù Mohbad. Ìyẹn nǹkan. Ibo lọ̀rọ̀ dé dúró? Ìyábọ̀ Òjó tó jò ńlá gbẹnusọ fún Wùmí ńkọ́, ibo ló dé dúró? Àdúà àbúrò ìyá Mohbad àti gbogbo àwọn tí ọ̀rọ̀ tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ kú Mohbad, ibo ni gbogbo ẹ̀ dé dúró? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ máa bọ̀, ẹ tún wá gbọ́ tuntun. Àlọ́lọ́run ti dé sẹ́. Ẹ̀yin èèyàn, àní irọ́ ò lè reign for life. Ìdí nìyẹn táwọn bàbá wa fi sọ wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá. Kàrímọ́ ńkọ́? Ṣe mọ̀ wípé Kàrímọ́ òun lọ́lọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọwọ́ sí lẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tọ́rọ̀ fi débi tó dé dúró yìí. Ẹ̀yin èèyàn, tẹ bá tún gbọ́ àwọn nǹkan míì lónìí yìí, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Ṣe ríbi tí ọ̀rọ̀ dé dúró? Kò síbi táwọn olùlẹ̀ nation tí wọ́n fẹ́ lọ. Ọ̀nà ti dí. Tó bá sọ pé end of the road, ó ti dé báwọn tó dá ẹ̀mí Mohbad légbodò. Ọlọ́run gbọ́, this is the end of the road. Mi ìwà lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò lónìí, ẹ̀yin èèyàn, ju wípé ẹ farabalẹ̀ láti wo gbogbo àwọn fọ́nrán yìí. Madam Jesse Bukky tú nǹkan. Ah, Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ti dé sẹ́. Irọ́ ò lè lọ títí, Ọlọ́run dé. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń gbà wá ní àkókò púpọ̀, mi ìfẹ́ dá wa lágara. Madam Jesse Bukky, mo gbóṣùbà káre fún yín, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń bẹ lóde ayé, tẹ́ sáà ń pariwo pé ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, àtẹ̀yìn àtàwa, Madam Jesse Bukky, ìkankan nínú wa àní lójú ẹkún lórí ọmọ wa. Ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn wọlé kí gbogbo atótónú mi kó lè yé ẹ̀yin yẹn. Ẹ̀yin yẹn wá, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn olùfẹ́ ìdájọ́ òdodo, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Ẹ wo fọ́nrán rẹ̀ òrè.
Ẹ̀yin ẹ jẹ́ kó wá sọ́tà, ẹ jẹ́ kó máa bọ̀. Àwa jẹ́ kó mọ̀ pé Ọ̀tà ló ń pe bíbá yìí. Tó bá pé wá bẹ́ẹ̀ ti sọ, wọn ò ní pé padà. Ẹ sọ fún wọn, tó bá ní fíìmù tó fẹ́ wá yà gan lọ́tà sí Ìyábọ̀ Òjó ni mo mí, tó bá ní fíìmù tó fẹ́ wá yà lọ́tà tó ti gbowó ẹ̀, kó dáwó padà for now. Àfẹ́rẹ́sẹ̀ yálà ìyá ẹ̀ lọ́tà kò ní padà sí ilé ẹ̀, ó rà á gbé lọ́sàn-án gan lọ́tà. Ìyá Mohbad ti sábà wọn tó ní Ọ̀tà, wọ́n dẹ̀ ti gbà lọ́wọ́ wọn báyìí. Ó yá kó ṣe ju nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ náà fún un. Wọ́n lè lọ threatening ẹ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n tó bá ti wà lọ́tà yìí, kó gbàgbé threatening ọkọ̀ rẹ̀ for now. 24/7 ni wọ́n fi monitor ìyá Mohbad lọ́wọ́ wọn lọ́tà. Kò sí nǹkan tó lè ṣe woman yẹn mọ́.
Ẹ ṣe.
Ajé.
Ṣe ti gbọ́?
Ajé, kò sí nǹkan kan tó lè ṣe mọ́ lọ́tà. Àwọn tó láyé wọn ti gbà sọ́tà. Ẹ tó bá try, ó máa kú ni. I swear to my living God, I swear. Ẹni tó bá wá threaten ìyá Mohbad mọ́ta yìí, ó ti dọ́jọ́ ọkú tí ó ní yẹ̀ fún mọ́. Ó ló máa gbé lọ́sàn-án gan. Ẹ máa gbé tó nìṣàwá náà wó yìí.
Ẹ ṣé.
24/7 wà pẹ̀lú yín.
Ẹ ṣe mà. Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Wọ́n ní Ọ̀tà ló ń pè bí. Wọ́n ní ẹ lè lọ máa threaten ẹ̀ lẹ́kọ̀ọ́, Ọ̀tà ló ń pè bẹ̀ yẹn. Ó dàbí ẹ mọ nǹkan tẹ́ ń fà, ẹ mọ nǹkan tẹ́ ń fà. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, kí ni mo fẹ́ fàyọ? So ìgbà tá a ṣe kíní yẹn tó ń jọ yẹn, tí mo ṣe fídíò tí Sister Karimo pé wọlé, tí Tá a ṣe fídíò yẹn tán, I was concerned myself. Mo wò pé kí ni mo fẹ́ ṣe. We want justice lóòótọ́, but mi lè dá ṣe, and I have to listen to people as well. Mo dẹ̀ ní mo fẹ́ ṣe nǹkan tí máa fi upset anybody, because eré tí Àṣànà ń sá lọ́wọ́lọ́wọ́, torí ẹ̀ mo ṣe máa ń bẹ gbogbo àwọn tó ń bára wọn jà lójoojúmọ́. Àṣànà ń sáré pé kí àwọn true justice for Mohbad kan túká kan jà, pé ṣèbí tó bá rójú ara wọn ló máa rí justice. Àṣànà go, mo máa pàṣànà á máa sọ lẹ́yìn pé èmi ní number one wọn náà. Bó dẹ̀ ṣe ń gbé wá tó fẹ́ gbé fún anybody, mo ń bá dá padà. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀ yín, ṣe àwọn pé ibi tí ò bá tò lè ṣú máa wọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Tó bá ní any grudges, ẹ wọ pé Mohbad ló pa wá pọ̀ àmọ́ra, àbí kò yé yín náà? Ìgbà tí bàbá Mohbad sọ̀rọ̀ yẹn, sorry, ìgbà tẹ́ sọ̀rọ̀ yẹn tán, ìsúnmọ́jú gbogbo Sunday yẹn, torí ẹ̀ mo ṣe kàn ṣe pé mo lè sọ fún yín pé mo fẹ́ sinmi tẹ́lẹ̀. So later láàárọ̀, mo pe bàbá, mo lè ní, "Bàbá, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bí yín ní nǹkan kan ni, because ṣe rí má sọ nǹkan kan láyè, mo lè má sí ilé ọkọ o, because mo but mo pẹ̀lú ẹni tó máa ń tú yìgì. Èmi like kíyàn wà married successfully, mi ń tú yìgì." Lẹ́gbẹ̀ẹ́ kan lọ́kàn mi, tẹ́ bá bí bọ̀dá Múyìwá àti bàbá Mohbad, mo máa ń sọ kinní kan before kí Mohbad tẹ̀ tó kójú ẹ̀ tó ka ni o. Mo máa ń sọ kinní kan pé after this, ẹ lè pe bàbá kẹbí wọn gan. Mo pray pé kí gbogbo family yìí unite. Mo ní kí bàbá Mohbad àti Mohbad fẹ́ra wọn, but kán unite padà. Ṣé wọ́n ti pé máa ń sọ ipe at this time kó ní kálukú bára wọn jà. Bójú ọmọ ìyá mi ló fẹ́ jọ́ obstacle fún mi sìn, máa ti sẹ́gbẹ́ kan, a lè bá sọ̀rọ̀, but lẹ́yìn justice, we can take it off from there. Àbí kò yé yín? Kí ló dé mú mi tí mo ṣe pé bàbá ni pé àwa lè fẹ́ nǹkan kó jẹ́ pé nǹkan míì ni bàbá fẹ́. Ṣe ń gbọ́ mi? Mo dẹ̀ pé bàbá because I cannot decide for him. Àwa lè fi pé àá fẹ́ o, kí bàbá dẹ̀ wò pé àwọn fẹ́ for reason best known to him. Mo ní, let me give him that honour, let me give him that respect. Mo pe bọ̀dá Múyìwá, wọn gbé fóònù. Mo wá pe bàbá, mo ní, "Bàbá, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀?" Bàbá láwọn ò rí nǹkan kan, àfi táwọn bá fẹ́ ṣe kí náà máa ń lọ pé àbí tí táwọn bá fẹ́ lọ wo nǹkan pé, but àwọn ò rí nǹkan kan. Mo ní, "Okay bàbá, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín." Mo ṣáà narrate nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Ṣe ń gbọ́? Ìgbà tí mo narrate nǹkan tó ṣẹlẹ̀ fún wọn tán, mo wá ní, "Bàbá, ṣe mọ̀ pé yín ni tèmi, ìdùnnú yín dẹ̀ ni àwa ń fẹ́. After this justice, nǹkan tá a fẹ́ fún yín ni pé," ṣe ń gbọ́? "After this justice, mo ní nǹkan tá a fẹ́ fún yín ni pé nǹkan tó ẹ̀ jẹ, ẹ ṣe jìyà tó lórí ọmọ, kẹ́ gba ẹ̀tọ́ yín, kẹ́ dẹ̀ máa lọ láyọ̀ àtàláfíà." Mo ní àti dìkan náà nìyẹn o. Mo ní yóò sọ pé kí gbogbo wa má máa check on you. Mo ní gbogbo wa tá à ń support yín àti the family. Mo ní sọ nǹkan tí mo ṣe ń pè yín láàárọ̀ yìí. Mo ní, "Bàbá, nǹkan tẹ bá fẹ́ lèmi bá yín fẹ́." Mo ní wà láìtàlá, nǹkan tẹ bá fẹ́ lèmi bá yín fẹ́. So ẹ má wò pé ẹ fẹ́ ṣe nǹkan tó máa bí wa nínú, àbẹ́ ẹ fẹ́ ṣe nǹkan tó máa bí bíjẹ inú. Tell me what you want. Mo ní nǹkan tẹ bá sọ fún mi, èmi á padà lọ sọ fáwọn ti tèmi. Mo dẹ̀ ṣàlàyé fún wọn. Bàbá dẹ̀ mi kanlẹ̀, wọ́n ṣàdúrà. Wọ́n náà wò báyà Mohbad jà. Wọ́n náà at the end of the day, ọmọ wà láàrin àwọn. Wọ́n ní gbogbo justice làwọn ọmọ ìpò tú ẹbí ká, ipe tẹ́bí bá dẹ̀ lè papọ̀ tó bá yá, fine, Ọlọ́run á ṣe. Ipe but for now, ṣáwọn lè tọrọ nǹkan kan lọ́wọ́ wa? Mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní for now, wọ́n ní his advice from àwọn solicitor àwọn, which is àwọn lawyer àwọn.
Wọ́n ní anything, even kí ìyá Mohbad káwọn fẹ́ sọ̀rọ̀, káwọn kí ara àwọn gan. Wọ́n ní bóyá káwọn tó lọ fà báyìí pẹ̀lú legal team, why not? Wọ́n láwọn gan lè lọ kí n lé. Wọ́n ní but anything, according to lawyer wọn, ipe anything tó bá máa gba ọ̀dọ̀ àwọn ìyá Mohbad, anybody kọjá, tí ò bá ti ń ṣe àwọn tó support wọn láti ilẹ̀, anything tó bá máa gba ọ̀dọ̀ bàbá kọjá, wọ́n ní kí bàbá involve lawyer. Kí dẹ̀ ní reason ni pé ṣe mọ̀ pé bàbá náà, àwọn ọ̀rọ̀ wọn, tí bàbá bá ti ń sọ̀rọ̀, kó má lọ ṣìsọ, kó má lọ hold against him. Then yàtọ̀ sí pé màmá ìyá Mohbad fẹ́ bá bàbá sọ̀rọ̀ àbí Kàrímọ́, àmọ́ lórí burúkú mi tó máa wà pẹ̀lú bàbá, àbí tó yẹ pé ó kàn jẹ́ ẹnìkan tó kàn gbọ́rọ̀ ṣe pé gbogbo àwọn justice náà à lè trust wọn. Bàbá ní mi ìbàjá o, bàbá ní mi ìbàjá. Ọlọ́run dẹ̀ rí inú bàbá náà dẹ̀ dùn pé at least òtítọ́ ti ń fara wọn ipe. But àti Mohbad àti ìyá Mohbad àti àdúrà àti Darosha, wọ́n ní títí àwọn ni. Wọ́n ní gbogbo àwọn ṣàjọ wà kó tó di pé lórí burúkú ọmọ yìí, àṣìtání ọmọ, ó wọnú ẹbí yẹn. Wọ́n ní so tí justice bá dẹ̀ lọ náà, ẹbí àwọn lẹbí àwọn màmá jẹ. Wọ́n ní but táwọn bá wà níbẹ̀ yẹn, àwọn náà máa wà ń bẹ̀ o, ìyá mo máa wà ń bẹ̀, àwọn lọ́ọ̀yà máa wà ń bẹ̀, kò ṣe pé àwọn náà ò ní síbẹ̀. So a lè jẹ́ pé everybody, so tó bá yẹ pé nǹkan báyìí ni bàbá sọ, kò ní sí pọ́n máa fi kún àbọ̀n máa yọ kúrò eventually. Nǹkan tí bàbá sọ fún mi nìyẹn. Ẹ dẹ̀ rí i pé níjọ́ yẹn bàbá wa sọ statement kan, ó ní ìyẹn ò ní kọ́ máa ràn lọ́wọ́ o, mi ní kẹ́ má support ẹ o. Ìpè mo sọ pé èmi ń jà fún wọn o. Mo ní bàbá, èmi ń jà fún wọn, tèmi dẹ̀ yé mi. Mo ní wọ́n fẹ́ bully ìyá Mohbad to silence ni, tèmi ò dẹ̀ ní gbà fún wọn. Bàbá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n ní mo ṣe, wọ́n ní mo ṣe kí n dúpẹ́ lọ́wọ́ everybody pé a kó àdúró ti gbogbo ẹ̀ mọ̀lẹ́bí àwọn tá àti ẹ̀rọ wa ìwà gbogbo àwọn láti bẹ̀rẹ̀, pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So that is Baba's side níbẹ̀. But having said that, èmi yìí máa máa jà fún ìyá Mohbad lọ. Tí ìyá Mohbad bá ní the platform láti sọ̀rọ̀, kó wá sọ bí kó dẹ̀ lọ sọ lọ́dọ̀ àwọn lọ́yà. Now, ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ìyá Mohbad, ẹ bá mi wo ẹ mo ń bọ̀, ẹ jẹ́ kí n gba fóònù ọmọ mi because mo need TikTok ibẹ̀. But sis, tẹ bá wò mí, ẹ bá mi send fídíò olóbó egungun sí fóònù yìí. Ẹ má sọ̀rọ̀, ẹ bá mi send fídíò tí olóbó egungun ìgbékéré Yaba, failed actress, tó lọ sọ lọ́dọ̀ platform, ẹ bá mi send ẹ síbi sis. Then fídíò tí ìyá Mohbad ti kọ́kọ́ sọ̀rọ̀ lọ́dọ̀ King White, ẹ bá mi send ẹ. Nǹkan kan ṣẹlẹ̀ láàrin fídíò yẹn, mo fẹ́ analyse ẹ. Ẹ bá mi send ẹ. Then every other videos tẹ́ fún pé ó máa mo lè mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ká tó bẹ̀rẹ̀ calling show, ẹ jọ̀ọ́, ẹ bá mi send gbogbo ẹ̀. So èmi á transfer ẹ̀ sí fóònù ọmọ mi because TikTok kò sí lọ́dọ̀ tèmi. Ẹ ṣé mà. Yeah. I will put my number, ẹ má worry. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò yìí. Or to send voice note kan fún mi mọ́.
Síta. Ó yẹ kó lè sọ fẹ́ fún gbogbo ọmọ àgbáyé ló gbogbo àgbáyé ló wọ̀ ẹ́. Kò wá ṣẹ́ ìpèsè tó gbé ọmọ ọmọ ẹ dání. Èmi ò gbọ́dọ̀ mọ̀ bóyá tèmi ẹ bá kàkó sọ pé à Wùmí ló pa ọkọ ẹ o. Bóyá máa sọ pé òun kọ́ lọmọ ọmọ tó wà lọ́wọ́ Wùmí yẹn. Ó mọ ẹgbọ́n ọmọ ẹ lọmọ yẹn. Wọ́n wá gbé ṣẹ́ ìpè fún ẹni tó gbé ọmọ ọmọ ẹ dání tó dẹ̀ mọ́ pé ó ti lùsì kan. Ẹ jọ.
Ẹ máa gbọ́.
Èyí tó ń ṣe yẹn, ǹjẹ́ kò tí wá gbàgbà pé mi ò ṣépè fún o, mi ò ṣépè fún o, tó pẹ́ tó bá wá fún òní, mo máa fúnra rẹ̀. Ṣó tó fẹ́ kí gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ̀ fẹ́ kó parun ni?
Ṣé ti gbọ́?
Ṣó fẹ́ kí àwọn tó kù
Ṣé ti gbọ́? Àwọn olùlẹ̀ nation ló ń sọ̀rọ̀ yìí.
Ṣé ríbi tí mo ti ní problem pẹ̀lú ọmọ àdánù tó ń jẹ́ Àṣànà nìyí? Ìwọ ló bọ́ta ń jẹta tó sọ pé kọ́ máa attack ìyá Mohbad, ó nítorí pé wọ́n fẹ́ dájà lẹ́nu. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, olórí burúkú tó ń sọ̀rọ̀ ẹ tó jẹ́ pé gbogbo ọmọ tó bí máa ṣọ́kú mọ́ lórí. Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní gbogbo ọmọ tó kù lọ́wọ́ ìyá Mohbad, gbogbo ọmọ tó kù lọ́wọ́ ọ̀tá ìyá Mohbad, ó nítorí pé ó ń bá Àṣànà jà, ó ní gbogbo àwọn ọmọ tó kù ó máa wà láyé kí n má sọ mí. Mo fẹ́ kẹfẹ́ tara yín gbọ́ kí tó analyze ẹ̀. Ìtorí ẹ̀ ni mo ṣe ń béèrè pé ṣé à ń support Àṣànà, ṣé ó wà lẹ́gbẹ́ ni àbọ̀ wà nù cult? Ẹ jẹ́ kí n máa play lọ́kẹ́ gbọ́. Ok, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mi ní intervene mọ́. Tó bá sọ̀rọ̀ tó máa play, ẹ máa gbọ́.
Síta ó yẹ kó lè sọ pé fún gbogbo ọmọ àgbáyé ló gbogbo àgbáyé ló wọ ẹ. Kò wá ṣe èpè fún ẹ tó gbé ọmọ ọmọ ẹ dání. Èmi ò gbọ́dọ̀ mọ̀ bóyá tèmi ẹ bá kàkó sọ pé à Wùmí ló pa ọkọ ẹ o. Bóyá wọn sọ pé nǹkan ló lọmọ ọmọ tó wà lọ́wọ́ Wùmí yẹn. Ó mọ ẹgbọ́n ọmọ ẹ lọmọ yẹn. Wò wá gbé ṣẹ́ èpè fún ẹni tó gbé ọmọ ọmọ ẹ dání tó dẹ̀ mọ́ pé ó ti lùsì kan. Ẹ jọ, èyí tó ń ṣe yẹn, ǹjẹ́ kò tí wá gbàgbà pé mi ò ṣépè fún o, mi ò ṣépè fún o, tó pẹ́ tó bá wá fún òní, mo máa fúnra rẹ̀. Ṣó tó fẹ́ kí gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ̀ fẹ́ kó parun ni? Tí mo bọ̀rọ̀ mi lọ́dẹ̀, ṣó fẹ́ kí àwọn tó kù lọ́wọ́ ẹ̀ kọ́ parun ni? Tí ò bá fẹ́ kọ́ parun, ó dẹ̀yìn lẹ́yìn òbí bọ́sẹ̀lẹ̀. Tí ò bá dẹ̀yìn lẹ́yìn òbí, gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ̀ máa parun ni.
Ṣe ti gbọ́?
Ibikíbi tẹ́ bá lè lọ. Bíkọ́ ọmọ yẹn, ó ń jẹ ìyàtọ̀ lọ́wọ́ yín, ó ń jẹ́ àlọ́tún, ó ń jẹ́ àlọ́sọ, ó tún jẹ́ àlọ́wọ́ ẹ̀gbọ́n títí ẹ̀. Ìwọ wá bọ́ síta, wá ṣe pé fún ó ti ṣiṣẹ́ Abọ́sẹ̀dé.
Ṣé ń gbọ́?
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ́jọ́ òní náà, mo ní àwọn abiyamọ, wọ́n máa rọ́ṣọ̀ òdì fún ẹ. Níjọ́ náà lọ, jẹ́bi já mi sílẹ̀ lórí platform. Àbọ̀ wá ń gbọ́sìn. Ṣọ́
Ṣe gbọ́? Ṣe ti gbọ́? Mi ti play tán. Ó ní òun máa rú aṣọ òdì. Sórí ìjọ́ tó bá ti rú aṣọ òdì yẹn, tó o bá já sí ọjà lẹ́sẹ̀kẹsẹ̀, kó sọ pé bàbá mi kọ́ ló bí mi, kó sọ pé mo ò sí Ọlọ́run. Ìjọ́ tó bá ti rú aṣọ òdì, gbogbo ẹ̀yin abiyamọ, ṣe ń gbọ́ mi? Ẹ jẹ́ bá mi pa, ẹ bá mi gbàgbé pé ìyá Mohbad kọjá yẹ. Mo dẹ̀ ń bọ̀ wá play yẹn náà. Ìyá Mohbad, má bá yín sòótọ́ ọ̀rọ̀ léni, má bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé gbogbo yín gbọ́ ṣá? Àwọn olórí burúkú olùlẹ̀ nation yìí o, wọn ò mọ Àṣànà rí níbi kankan. Báwa náà ṣe mọ bàbá Mohbad rí, wọn ò mọ Àṣànà rí o. Tó sọ pé o máa rọ́ṣọ òdì ní ọ̀rọ̀ tí ò kún ẹ́, tẹ́ ẹ tún wà lórí tẹ̀wẹ́ pẹ́ sí lórí òótọ́. Kí ló fa pé àwọn ọṣọ òdì? Kí ló fa pé à ń ṣépè fún ìyá Mohbad tó tó pé ó máa lose àwọn ọmọ ẹ̀ tó kù ìtorí pé ó bọ́ta tú àṣírí Àṣànà? Ẹ wá sọ fún mi pé ọwọ́ olórí burúkú apọkọjáyé, ọwọ́ ẹ̀ mọ́ Àṣànà. Àṣànà, mo ti sọ fún ẹ, kí obìnrin tú àtọrìn, kí ọkùnrin tú àtọrìn, jẹ́ ká wọ ẹ tó máa lómi lẹ́yìn ìjọra wọn lọ. Mi ìfẹ́ mọ babaláwo ẹsẹ̀. Mo ti sọ fún ẹ, lọ gba refund. Aṣáda, lọ gba refund lọ́wọ́ àwọn babaláwo ẹ, because wọn ò ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ ni, ó jẹ́ kémi tí kí ti dẹ́ni ìgbàgbé, ó sì jẹ́ kí wọ́n mọ́tò kí ti l'accident, ó sì jẹ́ kó oríṣiríṣi ti ṣẹlẹ̀. Aṣáda, lọ gba refund. Màá sọ fún ẹ pé kékeré labẹ́rẹ́ mi kéré, kò ṣe mímì fàdíyẹ. Mo ò ní mo máa jẹ́ kó yé yín pé mo ní Ọlọ́run. Mo ní Ọlọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí sẹ́, ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, kí ló dé tó ń gbéyàn tó bá ti kúrò nínú ẹgbẹ́ wọn ṣépè? Ṣé kóòtù la dálẹ̀ ni? Àwọn olórí burúkú yìí ṣe bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́ Àṣànà ni. Kí ló dé tó bẹ́ẹ̀? Àfi tọ́lọ́run ò bá sí lókè. Tí Ọlọ́run bá wà lókè tí mo dẹ̀ ń pè tó ń gbọ́, gbogbo yín máa dojú ìjà kọra yín ni. Gbogbo yín, ìmọ̀ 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 oríta mẹ́ta kì í jọ, ìmọ̀ yín ò ní jọ. Àfi ìjọ tọ́lọ́run bá ti wà lẹ́yìn alábòsí tó ti wà lẹ́yìn àṣebí. Ó yàgbọ́ ògbọ́ ìwọ lórí burúkú tó ń sọ̀rọ̀ yẹn, ó ló máa róṣọ òdì fún ìyá Mohbad. Ìjọ tó bá ti róṣọ òdì yẹn, tó bá tún pé mọ́, tó bá tún normal mọ́, Pè mí lọ́mọ àlè. Ẹ jẹ́ ká máa play lọ.
Báwo ti wá rọ́ṣọ òdì fún ẹ báyìí ń sìn? Kò sí bó ṣe lè mọ́ ṣe òkú pé lọ́mọ́. I'm telling you, tó o bá jáwọ́, ìsílẹ̀ kò jásẹ̀, àwọn ọmọ tó bí náà kò jásẹ̀.
Ṣẹgbọ́n, ó ní tí ò bá jáwọ́, kó lọ bẹ àṣànà àbí kó má sọ̀rọ̀ mọ́. Ìyá Mohbad, ibi tí máa ti ní problem pẹ̀lú yín ni. Ìyá Mohbad, ibi tí máa ti ní problem pẹ̀lú yín ni. If you don't want to talk in public, Ìyá Mohbad, àbí kò yẹ yín, mo ò mọ ibi tí mo ti lè bá yín sọ̀rọ̀ ni. Ẹ bá mi wá Kàrímọ́ kí n fún nọ́mbà mi. Ìyá Mohbad, ṣẹlẹ̀ ni táwa dúró tì tó ṣubú rí ni. Ìyá Mohbad, tí ẹ bá lè wá sọ ọ̀rọ̀ níta gbangba, but ẹ bá lè wá sọ, ìyẹn ló máa pè mí. Ẹ rí pé gbà tí bàbá, mò ń gbé bàbá wá sórí íńtánẹ́ẹ̀tì ni. Ìyá Mohbad, tẹ bá lè wá sọ, ìyẹn ló máa pè mí. Mo fẹ́ kẹ́ fi wọ̀n wọ́n pé ṣé mo nǹkan tó ń ṣe, ẹ mọ game tó ń play bẹ́ẹ̀. They want to bully that woman into silence. Ẹ ti gbàgbé pé ẹ ti jọ jẹ, ẹ ti jọ mu ni. Ṣó lórí burúkú ni yín ni? Wọ́n pa ọmọ èèyàn. Tí ò bá ṣe pé ìyá Mohbad gan, tí ò bá ń ṣe pé Wùnmí ṣe ògùn ni, wọ́n pa ọmọ èèyàn. Ó wá pé ta ló pa ọmọ ẹ? Òun sọ pé torí ọmọ tó máa ṣọ́kú mọ́ lọ́wọ́, onítorí ó gbé yẹn dání, onítorí ẹ̀ ló ṣe ń support ẹ̀, kí tí Mohbad má bàa gbé, kí Mohbad má kúkú àkúrun. Ta ni ò bá ní mo fẹ́ mọ díẹ̀ ní ọmọ yìí? Ìyá Mohbad, ibi tẹ́ ti ṣe èmi nìyẹn. Ṣùgbọ́n mo wá ní irú gbogbo yẹn, ẹ láti sọ̀rọ̀ o. Ìyá Mohbad, tí ẹ bá sọ̀rọ̀, ibi tẹ́ bá ti ṣẹ̀mí nìyẹn, because àwọn people ti dí ẹ̀yìn. Mo dẹ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ fi wọ̀n wọ́n pé ẹ bẹ̀rù wọn. Ìyá Mohbad, tó bá ti níbi tẹ́ ti jẹ̀bi gan, a máa wò ó ṣe fún yín. Ṣùgbọ́n pé ẹ ní sọ̀rọ̀, ibi tẹ́mi ti máa ní problem pẹ̀lú yín ni. Kò ní ìdí kẹ́ wá bá mi sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ bá lọ́ọ̀yà bàbá sọ̀rọ̀, máa fún yín nọ́mbà. Ìyá Mohbad, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ibi tẹ́mi máa ti stop láti support yín nìyẹn, because wọ́n ti sọ fún yín sí pé tẹ́ ẹ bá dákẹ́, wọ́n ní ọ̀tá yín náà ó máa kú pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ̀ẹ́dẹ̀ ní kúkú kankan bí kò ṣe yíyè. Do you know the game they are playing? Wọ́n tẹ́tì ní ọ̀rẹ́ mi, wọ́n tẹ́tì ní ìyá Mohbad. Wọn ò fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ ní gbogbo ilé ìtàn sọ yìí o. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó torí ọ̀rọ̀ tí Wùnmí tọ́ra àníkẹ́yìn lẹ́yìn. Àníkẹ́yìn lẹ́yìn ẹ, kò sí nǹkan tẹ̀lé mọ́ ṣe.
Ṣé ń gbọ́? Lórí ọ̀rọ̀ tàṣànà, àní dẹ̀yìn lẹ́yìn ẹ̀ tó pé kò sí nǹkan tó lè mọ́ ṣe. Kí ló kàn wọ́n ń bẹ̀? Agbó àwa tá à ń support bàbá because our justice truly. Ẹ̀yin ò wá justice, justice for àṣànà lẹ́ ń wá. Ẹ tí wọ́n sọ pé tí ìyá Mohbad ò bá stop lórí ọ̀rọ̀ àṣànà, nǹkan tẹ́ máa fojú ẹ̀rí. Ẹ jọ, kí ló kàn wọ́n bẹ̀? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, kí ló kàn wọ́n bẹ̀? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
I rest my mouth. I drop my mic now. Ojú títí mo wà, mí ìdẹ̀fẹ́ kí n wà emotion. Kò sí àkọ́kọ́ lẹ́gbẹ̀ẹ́ mi. Abọ́sẹ̀dé. Ìsílẹ̀ kò jáwọ́ kò jásẹ̀. One of the two.
Ṣé ń gbọ́? Abọ́sẹ̀dé, ìsídà kó jáwọ́ kó jásẹ̀, ìsídà kó jáwọ́ kó jásẹ̀. Ẹ wá ń sọ fún mi, make it make sense. Ẹ wá ń sọ fún mi pé Pápá Lolo ọmọ Mohbad ni. Tí Pápá Lolo bá jẹ́ ọmọ Mohbad lóòótọ́, Àṣànà ò ní lajú sílẹ̀ kan máa ṣe àwọn ìlò ẹ̀yàmáyàmá báyìí. Àṣànà, mo challenge ẹ, ṣe DNA tó bá dá ẹ lójú. Olórí burúkú ọmọ, olóṣì ọmọ, ọmọ àṣìtánì, ọmọ tó fi ń ṣépè fún gbogbo àwọn àṣànà lórígun mẹ́rin àgbáyé. No, ẹ̀yin abiyamọ àtẹ̀yìn tẹ̀ tí ìbí tẹ nílàkàyè, ẹ jẹ́ bá mi wò ó. Tó bá jẹ́ pé lóòótọ́ Pápá Lolo tó gbójú ọjọ́ orí ẹ̀ lọ, ọmọ àti kékeré tarúgbó yẹ, ọmọ arúgbó, tó bá jẹ́ pé òótọ́ Mohbad ló ní ọmọ yẹn, kò sí nǹkan tí àwọn parents ọkọ yín lè ṣe fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, àwọn yín lọ tó burú gan, ayé máa bá gbé wọn gẹ́gẹ́gẹ́ ni. Ká bá wàá sọ àwọn tó manipulate life wọn, tọmọ wọn fi kú, ó da gbogbo ẹbí yẹn rú, ó jẹ́ kọ́mọ wọn tọ́jú wọn, ó tún wá fẹ́ continue. Ẹ bá mi confirm, ṣé Pápá Lolo lè jẹ́ ọmọ Mohbad kọ́ máa gbé in-law ṣépè báyìí? So ó mì pé gbogbo ipe àṣànà àti ìyá Mohbad close. Ẹ̀yìn lórí burúkú tẹ́ wà lórí Instagram, kò ń ṣe ẹ̀yin èèyàn gidi o.
Kò ṣe ẹ̀yin fans mi o. Ìtorí mo sọ fún yín jọ́ tó lọ sí church tó lọ ń jó, kí ni mo sọ? Ọmọ àlè ní Pápá Lolo, ọmọ àlè, ọmọ àlè ní Pápá Lolo, ọmọ àlè ni. Mo wá fẹ́ mú ẹni tó máa ní àyà tó máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká assume pé Pápá Lolo ọmọ Mohbad ni. Ẹ jẹ́ ká assume. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ojú wo ni Àṣànà fẹ́ fi padà lọ́wọ́ àwọn ẹbí Mohbad? This thing is simple. I don't know why Nigerian government are refusing to do their job. This thing is so simple. 2 plus 2 ni. Two is Mohbad's case is the easiest case. Ẹ get ẹni. Okay, ẹ jẹ́ ká assume pé Papa Lolo ọmọ Mohbad ni. Eventually gbogbo nǹkan wá settle. Ojú wo ni Àṣànà fẹ́ lọ fi wo ìyá Mohbad àti bàbá Mohbad àti Àdúrà? Because wọ́n ti ṣépè fàdúrà àti Dàrúṣà náà sí. Wọ́n ti sọ pé ọ̀tá wọn náà máa kú. Gbogbo yín pátá ẹ̀ẹ́dẹ̀ ní rí ikú kankan bí kò ṣe yíyè. Ẹni táwa bá fi ọ̀já pọ̀n ní platform yìí lórí gbogbo justice yìí, kò tún ṣubú mọ́, kò tún jábọ́ mọ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká play number 2, ẹ máa gbọ́ o.
Ohun tó ṣe lánàá yẹn, gbogbo abiyamọ ayé wọ́n ti túrò sódì fún ẹ.
Ẹlòmíì ló ń sọ̀rọ̀ yìí o, ẹlòmíì ló ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀.
Ohun tó ṣe lánàá yẹn, gbogbo abiyamọ ayé wọ́n ti túrò sódì fún ẹ.
Ṣẹ gbọ́ nǹkan tó ṣe? Ó ẹjọ́, kí ni ìyá Mohbad ṣe tó dé pé gbogbo abiyamọ ayé máa róró òdì fún? Abiyamọ lèmi àtàwọn tèmi tó ń wò mí o, àwọn òróró òdì. So ìgbà tí olórí burúkú Àṣànà tó ń ṣépè fún bàbá Mohbad, ẹ sọ pé gbogbo abiyamọ ayé máa róró òdì fún. Ṣe rí pé olórí burúkú làwọn pípù yìí? Ah, Ọlọ́run ò dàbí ènìyàn. Tọ́lọ́run bá fún mi lágbára ní gbogbo wọn á ti filẹ̀ ṣaṣọ bora, ṣùgbọ́n Ọlọ́run jù wá lọ níbi ibẹ̀ yẹn. Ìgbà tí Àṣànà ń bú bàbá Mohbad, tó pè wọ́n, tó sọ pé ẹ máa kú ni, ẹ máa kú ni, orí yóò pé, ẹ̀yin bàbá olè, ibo lẹ́yìn wà? Ẹ applaud ẹ ni, ẹ applaud ẹ ni, ẹ ń ṣe oṣì ọmọ mi. Just because ojú ìyá Mohbad ti ń ká, ó rí pé inú òkùnkùn lòun wà tẹ́lẹ̀, àdúrà àti àwẹ̀ ó ti ń mú kúrò nínú òkùnkùn lẹ́wà ṣe ń jàjà burúkú tó tó yìí. Ẹ tí máa pọ́rí yín lè pé máa lọ ni. Gbogbo nǹkan tẹ́ bá sọ sí ṣẹ̀dá obìnrin yẹn, ó máa padà sí yín lórí, because ó ń dùn mọ́ yín ìgbà tó ń ṣe dáadáa, tó ń pa yín parọ́, ó ń dùn mọ́ yín gbà yẹn. Àwọn abiyamọ ayé ò wọ, wọn ò wọ, wọn ò róró òdì fún. Mo ń bọ̀. Ṣo fẹ́ gbọ́ ìwọ lórí burúkú tó sọ̀rọ̀ yẹn? Tàbí a bá róró òdì, a máa dè wọ́n mọ́lẹ̀, àtúróró yẹn sọ̀tún fún wọn. Ẹ̀yin olórí burúkú ọmọ, ẹ̀yin ọmọ lásán ìkejì ajá, ẹ̀yin ọmọ téèyàn kan kò bí. Ta ló mọ̀ yálà ya yín lórí social media street tí ò bá ń ṣe kú Mohbad? Ikú ló bọ́lá jẹ. Ṣé Mohbad á wà láyé? Àṣànàgán á wojú ẹ̀, á wojú ìyá ẹ̀, á insult ẹ̀. Àṣànà ò ní ṣe oríire. Bó tọ́ fún ẹ, Pápá Lolo, ká mà ẹni, ká mà ẹni. Olórí burúkú ọmọ, ọmọ òfò, ọmọ táyé ń ṣépè fún. Gbogbo ẹni tó bá dúró tì wọ́n á ṣẹ̀sí àgbáyé, wọ́n á ṣẹ̀sí awọ́rò, àfi tọ́lọ́run ò bá sí lókè. Ẹ máa kọjú ìjà síra yín. Àṣànà, ẹ kọ déètì yín sílẹ̀. Gbogbo yín tẹ̀wọ́ mi, gbogbo wọn àtàṣànà yìí máa kọjú síra wọn. Ẹ jẹ́ ká máa play lọ.
Tó wá pé tòótọ́ ló wà ní church tó tọ́ ní pásítọ̀ church yẹn lójú òfò. Ojú yẹn ti fọ́ náà. Tí ẹ bá ṣe bí olórí burúkú wọ pásítọ̀, ìwọ náà fẹ́ ra split AC 1.7 million.
Ṣe ti gbọ́? Pásítọ̀ church ìyá Mohbad ló ń ṣépè fún yàn. Pásítọ̀ ráìsì o. Irọ́ tí ọ̀pálẹ̀mọ́ ọ̀fìgàndó pa fún wọn nìyẹn o. Irọ́ tí ọ̀pálẹ̀mọ́ ọ̀fìgàndó pa fún wọn nìyẹn. Ẹ jọ, inú ilé wo nìyá Mohbad fẹ́ gbé sí sí? Àṣànà tí lọ kó 90% of ẹrù tó wà ń bẹ̀. Ó wá ní kí ìyá Mohbad, ìyá Mohbad, ẹ gbọ́dọ̀ bọ́ta o. Tá bá rí olórí burúkú tó ní kí ìyá Mohbad máa sọ̀rọ̀, mo ní dandan kí ìyá Mohbad wá bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ fẹ́ platform mi, máa fún. Tá bá rí olórí burúkú, ìyá Mohbad, tẹ́ bá dákẹ́, ibẹ̀lẹ̀ ti máa ṣe àwa supporter yín o, because wọn lè máa parọ́ mọ́ yín kẹ́ dákẹ́. Ẹ rí pé gbà tí à ń support bàbá, bó ṣe ń parọ́ mọ́ bàbá, Mo ń gbé bàbá wá sórí platform kan wá máa járọ wọn. Ìyá Mohbad, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá wa ń sọ lórí àwọn platform yẹn, òun ló jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá sí, káwọn èèyàn máa support bàbá sí pé bàbá yìí ò parọ́. Ìyá Mohbad, èmi ò fẹ́ gbogbo 10 minutes video, èmi ò fẹ́ gbogbo 2-3 minutes video tẹ́ ẹ̀ ṣe yẹn o. Ìyá Mohbad, mo ò fẹ́. Ìyá Mohbad, mo ò fẹ́ o. Ibẹ̀ lẹ ti máa ṣe èmi personally. Kò di dandan tẹ́ ẹ̀ bá fẹ́ sọ lórí platform, but platform náà lọ ti bu yín ẹ̀yìn ẹ̀. Ìyá Mohbad, ẹ dá sórí gbá, ẹ dá sórí gbá, kóníkàlùkù ṣàtì ẹ̀ ń bẹ̀. Ẹ dá sórí gbá, kẹ́tù lọ dá fún wọn ní ọ̀dọ̀ àwọn lọ. Irọ́ tí Ọ̀pálẹ̀mọ́ lọ gbé fún wọn nìyẹn o. Ọ̀pálẹ̀mọ́ lórí burúkú, mò ń bí Ọ̀pálẹ̀mọ́ dọ̀la. Ó sọ pé wà interested nínú ẹrù Mohbad. Kí ló dé tó ní gbogbo picture lọ́wọ́? Ṣèbí ìwọ ló fẹ́ ra AC yẹn, ìwọ ló fẹ́ ra náà. Àṣànà dẹ̀ ní kó san 3,000, 300,000. Ó ti fi ìpàṣànà máa fún ẹ. Àṣànà tún wá parọ́ fún ẹ. Ó ní ìyá Mohbad ní kó má kó fún ẹ, ipò òun nìdí ẹ. Ibi tí ìyá Mohbad ti ṣẹ́ nìyẹn. Ibi tí ìyá Mohbad ti ṣẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó fẹ́ rà ní 300,000, kò ní dá fún abáṣọ bọ́sẹ̀ àbọ̀lórí burúkú ni gbogbo ilé máa collect. You come for me, you come for Liam, you will collect.
Ikú ló máa pa ẹ́. Ṣé bá ti bẹ̀rẹ̀, tẹ́ bá ṣe ń jáde fún ìyá Mohbad, máa jáde fún yín. Kò distract anything. Ara justice náà ni. Àdúrà Dàróṣà, ṣé ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ fún ìyá yín? Àdúrà Dàróṣà, ṣé ń gbọ́? Àdúrà Dàróṣà, ṣé ń gbọ́? Ẹ̀ lajúlẹ̀ kan tún pa ìyá oníyàá, ìyá tó jẹ́ pé naturally ara ẹ̀ gan ò yá, ara woman yìí ò yá. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe fún. Òkè kí irú wa yìí má wá síbẹ̀ láti support ìyá ẹ̀. Ṣọ́ fẹ́ pa ni? Ìtorí pé ó ti ń sọ òótọ́, ṣé wọ́n fẹ́ pa obìnrin ni? Àdúrà Dàróṣà, I am begging you with the name of God, don't cover anybody. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátá mi ní kẹ́ wá bá mi sọ. I will give you Baba Mohbad, sorry, I will give you the legal team SANS number. I will give it to you. Speak with them. Nothing will happen to you. Nothing. Kò sí kankan tẹ́lẹ̀ kankan lè fi ń ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá yẹ kó ríran ni, ó yẹ kó sọ fún ẹ pé ohun tó ṣe lánàá yẹn, ó jẹ́ kó ní kó lọ ra pósí ẹ̀ sílẹ̀ ní wọ́n bá tó change tó kù lọ́wọ́ ẹ̀, ó yẹ kó ní kó lọ bẹ́ẹ̀ ra pósí sílẹ̀ àtìlẹ̀ tó máa fi sí ẹ̀ ní.
Ṣé ń gbọ́?
Torí àbíamọ ayé wọn.
Ẹ dúró ná. Mo rí tí olórí burúkú kan táyé ẹ máa bàjẹ́ tó sọ pé èmi ti gbàgbé ìgbà tí mò ń threaten ìyá Mohbad. Ṣé mo fi ikú threaten ẹ̀ torí o máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni? Ìwọ tó fi comment yẹn sílẹ̀, ṣé mo fi ikú threaten ìyá Mohbad? Náà bu síta ibi tí mo ti fi ikú threaten ẹ̀. Gbogbo èbú tí mo bóyá Mohbad lórí platform ojú olè ní olè. Ìgbà tí mo gbé ilé ẹ̀ síta, ìgbà tó ń wá Àṣànà ni mo dẹ̀ gbọ́ pé Àṣànà máa ń lọ síbẹ̀. Ṣe bóun ni Kàrímọ́ confirm yẹn ni mo ṣe gbélé ẹ̀ síta pé at least ilé ìyá Mohbad ni o. Tó táṣànà bá lọ síbẹ̀, at least á lọ gba díẹ̀ níbẹ̀. Àbí gbogbo yẹn rántí ni? Ẹ bá mi mú bí tí mo sọ pé ìyá Mohbad máa kú tẹ̀lé ọmọ ẹ̀. Ẹ mú síta, ìyá olórí burúkú aláyé bàjẹ́. Ẹ jẹ́ ká máa wò lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n á fún ẹgbẹ́. Àwa náà dẹ̀ fún ẹgbẹ́ torí àní fiẹ́lẹ̀ tàbí àmọ́ ayé nìkan.
Ẹ wọ àwọn tó fẹ́ fún yàn gbẹ.
Bó ṣe láà fún jòsí bẹ́ẹ̀.
Mo ń bọ̀. Ẹ wọ àwọn olórí burúkú tó fẹ́ fún yàn gbẹ. Mo wo gbogbo wọn, wọn ọ̀tọ̀ àpótí. Ẹ wọ àwọn tó fẹ́ fún yàn gbẹ. Ẹ wọ àwọn tó fẹ́ fún yàn gbẹ. Of course, ìyá Mohbad caused it, honestly. Bó ṣe máa sọ pé kíní kan mi mo bẹ ṣe máa ń pòwe yẹn, ṣe máa da gbogbo ẹnu ni. She caused it because mo rántí tí n bá rántí nǹkan kan gbà tí justice bẹ̀rẹ̀. Bọ̀dá Múyìwá, gbogbo eré ló sá. Àbúrò bàbá tó wà l'Amẹ́ríkà, gbogbo eré ló sá pátá. Ìyá Mohbad náà kíkà rí mọ́bìnrin lọ́wọ́ ìyá Mohbad. Ojoojúmọ́ bọ̀dá yẹn máa pe ìyá Mohbad. Ìyá Mohbad tiẹ̀ kọ́kọ́ ń gbé fóònù wọn. Ìgbà tó yá, Àṣànà ní kó má gbé mọ́. Mo wà lórí fóònù ńjọ́ kan, bọ̀dá Múyìwá ní kí n hold on. Wọ́n dẹ̀ pé ìyá Mohbad. Ìyá Mohbad gbé fóònù. Wọ́n ní àdúrà ńkọ́? Ìyá Mohbad ládùúrà ti sùn. Ìgbà yẹn ìyá Mohbad wà nínú ilé yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìyá Mohbad ládùúrà ti sùn. Bọ̀dá Múyìwá ní ẹ lọ bá mi jí.
Ìyá Mohbad lọ, ìgbà tó padà wá, ó ní ó ti sùn, kò gbọ́, kò jí. Bọ̀dá Múyìwá dẹ̀ sọ kankan jọ yẹn. Ó ní mò ń bẹ̀ yín, ọmọ tó kù yìí kò ń ṣèdùnnú gbogbo wa, ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá kẹrí justice. Ìyá Mohbad bẹ̀rẹ̀ sí ní rojọ́. Bọ̀dá Múyìwá ní mo understand, ẹni ìsìn yóò ṣe ìsìn ẹjọ́. Ok, mi ìfẹ́ jẹ́ kẹ́ lọ pàdé ńlé ara yín. Bọ̀dá Múyìwá tún sọ bí tó ti máa pàdé, káwọn méjì lọ pàdé ń bẹ̀. Àtijọ́ yẹn, ìyá Mohbad ò gbé fóònù bọ̀dá Múyìwá mọ́. Ìgbà tí ìyá Mohbad máa padà wá sórí íńtánẹ́ẹ̀tì, ìṣe ló ń bú bọ̀dá Múyìwá. Àbí kan tí mo sọ yẹn yín? Mo mọ̀ pé bí tí ìyá Mohbad bá wà lẹ́nìí, òun náà máa regret, because fine, ogun wà ń bẹ̀ lóòótọ́, wọ́n dẹ̀ promise ẹ̀ lówó, àfi tá a bá fẹ́ tanra wa. Ogun wà ń bẹ̀, wọ́n dẹ̀ promise ìyá Mohbad lówó. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ tún wá gbéyàn mọ́ra ipe kó support yín. Ẹ dẹ̀ má gbàgbé, a lè pe nǹkan tí ìyá Mohbad ṣe yẹn ní ojú kòkòrò náà. Ó believe pé òun ò fẹ́ lose lọ́nà méjì. Nǹkan tí Àṣànà sọ fún, ó believe ẹ̀ gan. Ṣáà pé mo sọ fún yín pé ìyá Mohbad ní slow development. Nǹkan tó Àṣànà sọ fún pátápátápátá, nǹkan tó believe náà yẹn pé ṣé wọ́n wá kówó ẹ lọ support bàbá sí, á gba gbogbo ogún Mohbad, á lọ máa fi tọ́jú ìyàwó ẹ̀, kò ní fi tọ́jú ẹ̀yin. Ẹ má súnmọ́. Ṣé bàbá tó ṣe báyìí fún yín, bàbá tó lé yín jáde, bàbá tí ó lọ poison mind ìyá yẹn ni. It will only take the intelligent ones láti máa fọ́ fún bí Wùmí ṣe enter ìyá Mohbad. Ó enter ìyá Mohbad ni, because gbogbo àti bọ̀dá Múyìwá kọ́kọ́ ń pè ìyá Mohbad, ó ń gbé phone. All of a sudden, ó bọ́ táńjọ́ yẹn, ó wá bú bàbá bọ̀dá Múyìwá ni pẹ̀lú oògùn. Thank you. Pẹ̀lú oògùn. Àbí kò yẹ yín? Ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ tún wá ní kóbìnrin wá support yín, ẹ wá ń ṣe bó ṣe wù ú, ẹ ń ṣe bó ṣe wù ú. Àṣẹ gbogbo owó tó tún wá promise ẹ, wọn ò tún wá fún un. Ṣé àwọn pé yà yóò dẹ̀ tún bọ́ta? Kò bọ́ta pé wọ́n fóun lówó ọ̀ǹtì. Ìgbà tó wá jẹ́ pé àṣàná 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 wá di òun ṣe mí, òun gbà mí, wàá lọ búya Mohbad, wàá tún máa bẹ́ẹ̀, wàá tún bẹ́ẹ̀ lẹ́yìn, wàá parọ́ mọ́. Ẹjọ́, kí ni nǹkan tí pásítọ̀ ya Mohbad ṣe tó tún bu? Ẹ wo àdúrà náà, ẹ lọ wo countenance àdúrà lójoojúmọ́. Àdúrà is, ẹ mọ̀ pé conscience ẹ ó ń bàjà. Ẹ rí pàdúrà is never happy. Gbogbo bàtọ́ sọ pé ó ń kọ freestyle gan, ẹ ní rí kàdúrà rẹ́rìn, ẹ ní rí kí àdúrà rẹ́rìn. Gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad àti bára wa jà dáadáa. Béèyàn kan lọ, kí la máa ń ṣe? Good radiance to bad rubbish ni kò káyé. Ìgbà tá a gbowó ń bẹ̀, ìgbà tá a ṣe cult, a tún máa continue ni. Ìgbà wa tó kù continue ni. Kí ló wá fa pé ìyá Mohbad kúrò lára yín? Èpè dẹ̀ pọ̀ báyìí, ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ pa. Ṣé wá fẹ́ ẹ wá fẹ́ gbọ́? Wùnmí Àṣànà, ìwà tí olùlẹ̀ nation àti ìyá ẹ̀ ìpàtẹ́pàtẹ̀tẹ̀ ẹ̀ nípa dágunró bẹ́ẹ̀. Mohbad said it and I quote, ó ní ẹ ti ń ṣe tipẹ́. Àṣànà, ó ní ìwà àtìyá ẹ ti ń ṣe tipẹ́, ó lé lè ilẹ̀ máa fi ṣàṣemọ́. Àṣànà, anything, ẹni ọwọ́ tó bá gbé lórí ìyá Mohbad, á padà sí ẹ lórí, á padà sí ẹ lórí. Kò ń ṣàwa là ń jà, èpè tí Mohbad ṣẹ́ sílẹ̀ ló ń jà ẹ̀. Olórí burúkú ọmọ, ṣojú lásán ni. Báwo ni ìyá Mohbad ṣe máa kẹ̀yìn sí ẹ bẹ́ẹ̀ yẹn, tó máa gbé ẹ ṣépè bẹ́ẹ̀ yẹn? Ẹ sọ fún mi. Mohbad sọ gbogbo ẹ ní máa play fún ẹ lọ́sàn-án bí yóò ti gbàgbé. Lórí burúkú, oko burúkú tó ń dó kiri inú ajẹ́ kò gbàgbé. Ọmọ òfò, ọmọ àdánù. Ṣèbókó tó dó ńlá Saturday, bó ṣe ná èèyàn ọkùnrin méjì, bó ṣe fi okó sínú etí ẹni.
Bọ́ ṣe fi okó sétí ẹ̀ ní ọkùnrin méjì tú sọ́ọ̀mù ló ṣe pẹ̀lú ọkùnrin, ìkan fi síbí, ìkan fi síbí. Àwọn tí olóbò egungun introduce sí ẹ, ìkan fi sétí ẹ ń bí, ìkan fi sétí ẹ ń bí, inú etí ẹ lọ́tún dó ń ṣe olórí burúkú, ó wá ní o fẹ́ pẹ́ láyé. Ẹ jẹ́ ká máa pè é lọ.
Àní fún ọgbẹ, a máa crunch ẹ ni. Wo, a máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ òun ni.
Ṣẹgbọ́, wọ́n fẹ́ ṣàyà Mohbad wẹ́lẹ́wẹ́lẹ́. Mo tún sọ́sẹ̀, tó bá bí ìyá láyà yín da, tó bá bí ìyá láyà yín da sẹ́, ẹ lọ sí Ọ̀tà, ẹ lọ sí Ọ̀tà, ẹ máa ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ lórí pó kúrò nínú òkùnkùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa ń ṣe àjẹ́, ẹ̀yin tẹ́ máa ń ṣe àjẹ́, tẹ́ ń ṣoṣo, ṣé tí wọ́n bá ti kúrò ní òkùnkùn yín náà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni? Ẹ̀yin tẹ́ lọ́njọ́ ẹ̀yìn wọn, ṣe wá gbogbo nǹkan tá à ń ṣe lé ní. Mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ kàn máa wò ó, kẹ́ gbójú, ẹ fi gbogbo nǹkan báyìí kọ́gbọ́n ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí nǹkan ìjẹkújẹ ká fi tọ́jú ọ̀la wa. Ẹ má jẹ́ ká fi ìjẹkújẹ ká fi ta ọjọ́ ọ̀la wa. Mò ń bẹ̀ yín ni. Mo mọ̀ pé tó bá níta ló ń kábàámọ̀ jù lórí justice, ìyá Mohbad ni. Ẹ gbọ́ statement tó sọ ni, ó ní kí n kúkú ti mọ̀, kí n ti dúró ti jòsí. Abẹ́ gbọ́, lórí pé obìnrin yìí ó sọ òótọ́ tó rí tí ò dẹ̀ tí sọ kankan. Ìyá Mohbad ò tí sọ kankan. Ẹ sì máa gbọ́ pẹ́rí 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 lẹ́nu wa o. Ẹ sì máa gbọ́ wẹ́nẹ́ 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 lẹ́nu wa o. Kí ni ìyá Mohbad ti sọ tẹ́ ti fẹ́ ṣapa? Mo tún sọ fún yín sẹ́, tẹ́ bá lọ Ṣàngó, tẹ́ bá pé lọ, ẹ ní pé kúrò ńbẹ̀. Mi ìfẹ́ mú ẹ tẹ́ fẹ́ mú lọ, mi ìfẹ́ mú ẹ tẹ́ fẹ́ gbé lọ síbẹ̀ tó fẹ́ lọ jàjà yẹn fún yín. Tẹ́ bá pé lọ, ẹ ní pé bọ̀. Ṣé mọ gbogbo nǹkan tèmi náà ti set out fún yín ni? Ìyá yín á lóun òbèrè tó bẹ̀. Ìyá láyà yín á lóun òbèrè tó bẹ̀. Mo sọ pé tí má dúró tìyàn, má dúró tìtọ́ ni. Ìyá Mohbad ṣẹ̀ lóòótọ́, kò dé ń ṣojú lásán náà, because mo mọ bá bí ọmọ ṣe máa mọ̀ pé ọmọ yóò mọ̀ pẹ̀lú ọmọ òun. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ ní Punch náà. Ó ní tóun bá ti lọ sílé Mohbad, ó lójoojúmọ́ lòun máa ń rí àṣànà àti ọkùnrin lórí bẹ́ẹ̀dì. Ó lóun máa ń bínú gan. Ó sọ bó ṣe sọ nìyẹn yẹn. Ó ní mo like ọmọkùnrin yẹn, ìtorí tí n bá ti lọ sílé ọmọ mi, mo máa ń róhun àtàṣànà lórí bẹ́ẹ̀dì. Mo wá béèrè lọ́wọ́ àṣànà, àṣànà sọ pé mánéjà Mohbad ni. Ẹjọ́, ṣọ́kùnrin ni mánéjà Mohbad ni? Ṣèbí ṣèyí ni? Obìnrin ni mánéjà Mohbad. Ṣùgbọ́n mọ̀ pé ìyá yìí ò mọ nǹkan kan. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ó mọ̀ pé ìyá yìí ò mọ nǹkan kan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n stupid woman yìí, aláìmoore. Ṣé ó ti níjọ́ kankan tó bọ́ta lọ́dọ̀ yìí tó ti wá?
Ẹ ní kúre. Oore wo nípa ṣe fún di yín? Olórí burúkú yín. Oore wo nípa ṣe fún di? Oore wo lẹ ṣe fún? Ebi ń pa obìnrin yẹn ni. Obìnrin yìí sì kó ti fẹ́, ó fẹ́, ó dàbí kó kú ni. Kàkà kẹ́ lọ sọ, kàkà kí àṣànà kówó sílẹ̀ kan gbé lọ sí hospital, orí platform wọn lọ́wọ́ tó ń wá dókítà lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà tó bá rí dókítà, wọ́n rí dókítà, wọ́n rí veteran doctor. Ọlọ́run ló ní káwọn èèyàn tètè mọ̀ pé veteran doctor nìyẹn tí ò lọ gún ìyá Mohbad lábẹ́rẹ́ burúkú. Ẹjọ́, ṣé tó bá jẹ́ pé wọ́n tọ́jú obìnrin ni, ṣé ìjà máa ṣẹlẹ̀? Ẹ tọ́jú ẹ̀, ó tún dákẹ́. Ẹ wá lọ ń parọ́ mọ́ pé ó kó èsì. Inú ilé wo nìyá yẹn kó èsì sí? Ẹ gẹ̀ẹ́tẹ̀ ni. Kí ló ṣe? Orí wo nípa ṣe fún di? Oh yes, vet doctor lọ́lọ́pẹ̀ fún. Ọlọ́run ló ní kó báyìí tí sùn kí ìyá Mohbad má tí lọ rí doctor yẹn, káṣírí doctor tó tú. Vet doctor lọ́lọ́pẹ̀ fúnbìnrin yẹn. Vet doctor. Ẹ wá sọ pé ẹ kò mọ́re. Orí wo nípa ṣe fún di ní? Orí wo lẹ ṣe fún ju pé ẹ fi sínú ìgbèkùn, ẹ dè mọ́lẹ̀, kò lè move around, kò lè sọ̀rọ̀, kò lè báyọ̀ sọ̀rọ̀. Àṣànà ìṣe ló tap fóònù ẹ̀. Ọpẹ́lọpẹ́ fóònù tí Sister Karimo ṣẹ̀ṣẹ̀ rà fún. Wọ́n tap ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ̀rọ̀ yẹn jọ yẹn, mo náà ti tap fóònù yẹn o. Mo ní ìyá Mohbad, wọ́n ti tap fóònù tó wá mú fún ẹ.
Wọ́n fi sínú ìgbèkùn. She can't make a decision herself. Everywhere tó bá ń lọ, wọ́n fi èèyàn tí ojoojúmọ́ náà ń pè é. Má gbé fóònù wọn o, má gbà kankan lọ́wọ́ wọn o. Ìyá yẹn wá bọ̀, ó kúrò nínú àjàgà ayé. Olórí burúkú yín, ẹ wá ń sọ pé ẹ ṣoore fún kò tó ayé lẹ máa kú sí gbogbo yín. Ẹ máa wọ kọ̀ǹga ayé lẹ máa kú sí gbogbo yín. Àfitọ́lọ́ ò bá sí. Ẹ wá sọ pé ẹ ṣoore fún, ṣoore lẹ ṣe fún yẹn tí kò ní freedom látijọ́ tó ti tọmọ ẹ ti kú. Ojoojúmọ́ lobìnrin yẹn máa ń sunkún, ó máa ń sunkún. Ṣé rí gbogbo èyí tó máa gbé wá tako wá ṣeré yẹn, wọ́n pákéjì ẹ̀ ní. Ṣé nǹkan tí mo sọ yẹn? Gbogbo èyí tó máa ń bọ̀tà tó máa wá sọ̀rọ̀ yẹn, wọ́n máa wá lọ, wọ́n lọ pákéjì ẹ̀ bí scarecrow. Tó bá ti ní ìdí ẹ̀, wọ́n wá gbé síta kó wá sọ̀rọ̀. Obìnrin yẹn sọ nǹkan kan. Ó láti ìgbà tóun ti ń support ẹ̀, ó ní gbogbo ayé kẹ̀yìn sóhun. Ó ní gbogbo àdúgbò kẹ̀yìn sóhun. Ṣé rò bójú lásán ni? Ṣé rò bójú lásán ni? Ìyá yẹn go through gbogbo gbogbo nǹkan báyìí fún one year. Ó wá wò pé kí ló fẹ́ fi sán fún. Ó wá rán àwọn olórí burúkú ajá ẹ. Who let the dog out? Who let the dog out? Who let the dogs out? Ó wá tú àwọn ajá ẹ síta. Àwọn toothless dogs. Ó tú àwọn toothless nuisance. Àwọn toothless dog. Wọ́n wá ń gbó because they are toothless. Ẹ ṣe nǹkan kan kẹjẹ́ kí n rí now. Ẹ ṣe nǹkan kan kẹjẹ́ kí n rí now. You are just ranting. Ẹ̀yin tẹ́ election àbó lórí burúkú nìyá yín ni. Abẹ́ ṣí eré ni. Mo ní kẹ́ dáná ogun kí n bá yín ya. Kò ní da fún yín tó bá bí ìyá láyà yín da. Mo tiẹ̀ fẹ́ dágbára tẹ́ ní ẹ̀wò. Ẹ lọ bá ìyá Mohbad. Ìyá Mohbad bá mi lọ sí junction ní ẹ̀. Kò ṣe junction ní ìyá Mohbad nìkan. Títí dé church tó lọ, títí dé gbogbo Ṣàngó yẹn, tẹ́ bá pẹ̀lú ẹ̀ ní pé wá. Ah, ẹ ní fẹ́ try ẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ṣé kò bébí kan jókòó, mo kàn gbèjà ìyá Mohbad lórí kámẹ́rà ni. Ó ti jẹ́ kẹ́mi mi, èmi máa ń ṣe, mo máa ń dúró tán ni. Wọ́n ní ó dúró tán, ó dúró tán, ó dúró tán, ó dúró, mo máa ń dúró tán ni. Abẹ́rẹ́ kan pé mo wá sọ lórí channel. Wàláì tí bá ní bọ́mbà ìyá Mohbad lẹ́nìí, màá máa pe back to back. Màá máa béèrè àlàáfíà ẹ̀, màá máa ṣọ́. Bí ṣe ń ṣọ́ bàbá ń gbà yẹn. Táwọn olórí búkọ sọ pé mò ń pàṣẹ fún bàbá mi, ìjọba ìlú mo fi bá bàbá sọ̀rọ̀. Mo kàn fẹ́ mọ̀ pé wọ́n wà lálàáfíà ni. Tẹ́ṣiṣi bá rà ya Mohbad bí wọ́n lọ sọ́jà lè ṣiṣi kú wọn. Tí eṣinṣin bá rà wọn, àwọn ilé, àwọn brainless, toothless dogs. Abẹ́gbọ̀, ẹ̀yin empty barrels, ẹ̀yin àgbá òfìfo. Àtijọ́ tẹ́ ti support àṣàdà, ohun rere kan ò tí Sódómù àti Gòmórà yín jáde. Ẹ bá mi mú nǹkan gidi kan tó jáde nínú group yẹn láti tọ́tọ́ tí support. Wọ́n máa ń lulẹ̀ ní ojú lásán lẹ́nu. Àwọn ogun ọ̀hún ló fún mi lórúkọ yẹn kí n fún wọn. Ó lulẹ̀ nation. Ó lulẹ̀ nation. Ẹ bá mi mú nǹkan kan tó ṣe láti tọ́tọ́ tí support ara wọn tó ṣe láṣeyọrí. Ó lulẹ̀ nation ni. Wọ́n máa ń lulẹ̀ ni. Àṣírí wọn máa ń tú ni. Ìdí wọn máa ń ṣí síta ni. Àwọn yẹn ló wá ń sọ̀rọ̀. Àwọn toothless, brainless. They are acting their shoe size and not their age. Àwọn olórí burúkú. Gbogbo ojú kan tójú bàbá Mohbad rí, tójú ìyá Mohbad rí lórúkọ Jésù. Gbogbo yín pátápátá. Èyí tí ò bá tí ì bínú yín, á kọwọ́ bosùn, á bí wọn yẹ o. Because gbogbo nǹkan tójú abiyamọ rí lórí ọmọ wọn tó kú lójú yín máa rí. Olùlẹ̀ nation. Olùlẹ̀. Wọn ò ṣàṣeyọrí rí. Nínú ìrìn àjò wọn, wọn ò ṣàṣeyọrí rí. Ẹ bá mi má ṣeyọrí kan tó ṣe lásìkò àti bẹ̀rẹ̀ justice. Kàkà bẹ́ẹ̀, ìdí wọn wà tà ní. Ẹ ya fìtìjú kámù kẹ wá join ẹgbẹ́ rere, ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ tọ́lọ̀ ń yọ́nú sí láti guide justice. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wá dúpẹ́ rí orin tó lókùnrin fi ń san owó abọ́ta oní àwọn tó ń ṣáìdì wùn àṣẹ tó fẹ́ fi sọ fún ẹ arán ìyá ẹ̀ṣẹ̀ ni. You nothing but a people.
Àdúrà ṣọgbọ́, Dàwọ́ṣà ṣọgbọ́, ó ní ìyá Mohbad wá jáde tán, ó sọ pé àwọn tó ń ṣáìdì Wùnmí, ṣọgbọ́n nǹkan tó sọ, wọ́n ní ṣàwọn ìyá ẹ̀ ń ṣẹ ni. Àdúrà àti Dàróṣà, if you still choose to keep mute, ìyá Mohbad, tẹ́ bá yìí decide láti dá kẹ̀kẹ́ má sọ̀rọ̀, ṣe gbọ́ bọ́ ṣe ń rí dínkù yín, wọ́n ní ṣàwọn wọn ìyá aláya yín ṣẹ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Piece of shit, Abosede. You're a wicked lady. I'm not even going to call you a woman.
Ah.
You're a lady to me because a woman thinks with her brain. You haven't got any brain. You think with
Ṣé ẹ ráwọn olórí burúkú? Ìtorí ìyá Mohbad ó bọ́ta nínú ìgbèkùn tó fi sí, ó ní kán yokùn lọ́rùn òun, òun fẹ́ sọ̀rọ̀. Ìtorí ẹ̀ ló ṣe di wicked woman. Ṣùgbọ́n gbà tó ń bú bàbá, she's the best. Ah, ayé mà níkà o. Ibo làwọn èèyàn fi conscience wọn sínú? Ẹ bá mi bèrè ibo ló, because tí bá ṣe nǹkan kan, mo sọ fún ìpéjọ tí mo bú bàbá mi lè sùn. The fact pé ẹ̀yin followers mi náà ẹ̀ ń send message pé kí n jọ, èmi gan lè sùn. Òun ló ṣe yá mi lára pé first thing that morning, mo bọ́ta, mo bẹ̀ bàbá yẹn. Báwo làwọn people yìí ṣe ń sùn despite the fact pé ẹ bá mi pè wọ́n pé ṣọ́ they cannot even look at Ashana's face? Wọ́n bẹ̀rù Ashana because náà bá bẹ̀rù ẹ̀ ni, ẹ bá ti bèrè lọ́wọ́ ẹ pé gbogbo nǹkan tó ń sọ ìgò, kí ló ṣẹlẹ̀? Wá bá wa tàn mọ́lẹ̀ sí. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó ń sọ. Just because that woman is not dancing to their tune again, they turn her to a wicked woman. They turn her to a ìkà. Ayé mà níkà o. Ayé ṣe burú báyìí. Kí ló dé tọ́lọ́run ń wo àwọn ìkà èèyàn báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣọ́ọ̀bì ìtẹ̀mọ́kọ́ tó fi ń ronú mi ò tó ronú, like I can't even fathom it in my brain. Kí ló fi ń ronú náà? Torí tó bá pò ní ọpọlọ ni tó ń rò ní, o ò ní bọ́ta lánàá nígbà tó ní wá kó wá gbèjà àlùpàyídà àwọn Ìbàdàn bí ẹni wo Karashika, bí ẹni wo Malaysia, pé wọ́n ti ń bá ṣe ẹ o, kẹ bọ́ta kẹ wá gbèjẹ. Ìyẹn súná ọjọ́ 7 la máa ṣe fún wọn. Ó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní kó gbogbo fọ́tò, òun ṣe pé gbogbo nǹkan tó ṣe fún yín bíbá yìí ló ṣe fún wa lọ́dọ̀ wa lọ́hùn. There is this woman lọ́dọ̀ wa, ẹ̀ Sister Temi máa mọ̀ ọ́. Wọ́n lose ọmọ wọn ní early this year, I think about February, March, ní America. She lost her son to a gunshot violence. Ṣé ọmọ pọ́nmọ lórí burúkú yìí ti lọ gbé fọ́tò ọmọ yẹn pé ìbọn tó fi pa yẹn nínú lájọ ayé yẹn náà ló fi máa pa nínú kòtò? Wo ọ̀dọ̀ túbọ̀ kì í ṣe Sister Temi o, kì í ṣe Temi torí pé ó yàtọ̀ tí ni Temi ti bẹ̀rẹ̀, Ọ̀túnba ó ló ti bẹ̀rẹ̀ gbogbo tẹ̀sẹ̀ ń jẹta yẹn.
Is Wunmi supporter, Ashana supporter is talking. They are threatening Mama Mohbad's life. They said they are gonna buy her.
Ó lọ gbé fọ́tò òkú ọ̀run. The same thing lágbọ́n kó ṣe fún Adéláìdé náà. Everybody. Wo àwọn tó máa drop ẹ̀ fún ẹ lélẹ̀, we are not gonna drop the gun for you. No.
Mo ń bọ̀. What's wrong? Hello? Hello, sis. Hello?
Ṣé ṣe wà lórí TikTok ní àbí?
Ẹ mọ ìwà lórí kíní, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ ti play ti kìíní tó ń bẹ̀, ẹ play next one.
Ohun èwo nìyẹn tí? Okay.
Mo send voice recording méjì mo send sí.
Ẹ second one náà ni mo ń play. Òun ni mo ń play.
Second one, second one, second one.
Ẹ? Ẹ? Ẹ jẹ́ ká gbọ́ second one.
No. We ain't gonna do that. O máa collect from next week. Ah, ní ṣó kankan tá a fẹ́ ṣe. O máa wọ coma. Sórí gbogbo àwọn ṣàgálà àbí kí wọ́n máa ń pè wọ́n tó kójọ yẹn.
Ṣé ẹ̀ ń gbé lórí burúkú? Ó máa wọ coma. Ṣé ẹ ṣe ju yẹn lọ fún bàbá Mohbad ni? Ṣé ó wọ coma? Kàkà kí bàbá Mohbad wọ coma, bàbá Mohbad tún fine sí ni. Ẹ fún mi ní one month pẹ̀lú ìyá Mohbad. Ẹ rí ẹ ṣì mọ̀, ẹ̀yin lẹ máa wọ coma. Ẹ̀yin olórí burúkú, ìtọ́jú tẹ́ ẹ̀ fún látòdìndín ọdún kan tó ti wà lọ́dọ̀ yín. Ẹ̀yin aláyé bàjẹ́, abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ìyá Mohbad máa wọ coma. Abẹ́ ẹ̀gbọ́n ni, ìyá Mohbad máa wọ coma. Bàbá Mohbad go wọ coma. Bẹ́ẹ̀ ṣe ṣe fún tó jẹ́ pé gbogbo àgbáyé lẹ́mu kó kẹ́yìn sí. Kò wọ coma. Kàkà kó kí bàbá Mohbad wọ coma, bàbá Mohbad fine sí ni. Ọlọ́run, àwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá Mohbad sí ni. Ojú wa ti gbogbo yín. Tí ò bá jẹ́ pé ojú tó ká olórí burúkú àṣànàmú gan ni. Ẹ fi ìpè tó bá fòun àti bàbá Mohbad lẹ̀, ṣé kò ní jẹṣẹ́ yẹn? Ẹnu kó lọ ṣe nǹkan mọ́ nódùsù fún bàbá ni. Bàbá kọ̀ ríra wọn pa àwọn jí láàárọ̀, àwọn kọ̀ rí pé ah, àṣànà ni mo rí lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Olórí burúkú ọmọ mú òfò. Bàbá ò wọ coma, ìyá Mohbad àwa wọ coma. Ṣe ṣí eré ni?
Àbẹ́ wọn sọ fún yín ni, wọ́n sọ fún yín ni. Bí ìjẹ́ ìlélẹ́yìí òbẹ́ nìkan jà tọwọ́ bọ gbogbo gbogbo lé lójú. Tẹ́mi wà ní àwọn tẹ́lẹ̀ máa. I don't rant, I don't. Mo ti dí ẹ̀yin sìn, mo ti pè yín níjà. Ẹ lọ sí Ṣàngó, ẹ lọ sí Ṣàngó. Tó bá ṣọ̀ fún yàrá yà yín, ẹ lọ sí Ṣàngó. Owó ló máa jẹ, kò ní jẹ nǹkan mi. Ẹ lọ sí Ṣàngó. Bẹ́ẹ̀ ṣe ń wọ bẹ̀rẹ̀ Ṣàngó lọ sí gbogbo àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ lọ sí fi fọ́tò Àṣànà àti fọ́tò Ìyábọ̀ wọn. Ẹ lọ sí Ṣàngó. Ṣe gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní tó bá yẹ pé olóbò egungun failed actress tó bá ti gba owó lọ́wọ́ àwọn tó fẹ́ wá bá ṣeré kan, dáwọ́ wọn padà, because kó wá shoot ní Ṣàngó kan kò possible fún lọ́wọ́ tó wà yìí. Wọ́n á fòrò lé ẹ̀ dànù ní orò ń jáde lọ́sàn-án, ṣùgbọ́n torí tí yín orò á jáde. Ẹ mọ bí tèmi ti ṣẹ́ dé ni ẹ ní kúre.
Nǹkan sọ ẹ tiẹ̀ lábẹ́ wa wé ìtẹ́jẹ́ ẹlẹ́rìí Bídèmí yẹn, ìyá ìyá ẹ lèmi jẹ́. Èmi kì í ṣe ìyá ẹ, ẹgbẹ́ ìyá ìyá ẹ ni mi, torí mo máa jù yẹ́ ẹ lọ. Wàá lọ wá fọ́tò yẹn lọ́rùn tó bá fẹ́ rí fọ́tò mi. Wàá lọ wá fọ́tò yẹn lọ́rùn. Mo dẹ̀ ti sọ, tó bá fẹ́ rí fọ́tò mi, ẹ̀yẹ drop Wunmi kill Mohbad, carry justice tán, then I will unveil myself.
Ṣẹ́rí, ẹ wo lórí burúkú tó ń jà. She can't even bring her face out. Nǹkan tó máa ń dùn mí fáwọn olórí burúkú ni ẹ lè gbójú síta, ẹ̀jẹ̀ náà ń jà. Ṣẹ́rí, o ti lulẹ̀ ńbẹ̀ yẹn náà, o ti fail ńbẹ̀ yẹn. Failure lélẹ̀, failure. Abẹ́ ẹ̀gbọ́n ni, failure lélẹ̀ náà. Ẹ gbọ́ ni oní tó bá gba justice, tó wá gbójú síta, tó bá ṣọ̀ fún yàrá yẹn, gbójú síta náà, gbójú síta káyè ìyá ẹ wá bàjẹ́ fún ẹ. Ẹ̀yin olóṣì, ẹ̀yin empty barrels, ẹ̀yin àgbá òfìfo tó máa máa dún, ẹ̀yin olóṣì, ẹ̀yin kàtàkọ káfíkan ròṣì, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin játijàti. If not for ikú Mohbad tó bọ́lá jẹ́, if not for yẹ, ẹ jẹ́ ká gbọ́ tán.
Ìyá tó wá fẹ́ bá mi jà ń gbà yẹn tó ò ní sun police station tí mi ní gbé ẹ nílùúkìlù tó bá wà, àwa sọ fún mi. But as long as a bá ṣe.
Ẹ wo lórí burúkú tó fẹ́ gbéyàn, wèrè tí ò lè gbójú bọ́ta, ṣé ghost ló fẹ́ lọ fi gbéyàn ni? Mo sọ fún ipá àwọn people yìí, ìwòdì wọn ló máa fi ń ronú. They don't think with their brain because they are brainless. All of them are brainless. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjà justice for Mohbad, ẹ ní rí mi o. But the moment báyìí tọ́mọ mi padà sí ibi iṣẹ́ àbí school ni, bóyá ó fẹ́ lọ ṣe masters ni, tíjọba dẹ̀ sọ pé justice for Mohbad ó ti tán, torí mi ò wá yín lẹ́yìn wá justice, èmi ò mọ kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. The same.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn tó ń support Àṣànà ní ẹ̀yin lẹ́yìn ń wá justice, èmi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Coming out from somebody tí ò rí Àṣànà rí, coming out from somebody tó yẹ pé bí gbogbo wa ṣe ń support bàbá yìí náà la ṣe wá pé ikú wo ló pa ọmọ yìí. Ẹ gbọ́, òun ò wá justice. These are the kind of people tí Àṣànà lọ fi ṣègbẹ́kẹ̀lé. Àṣànà, sórí ẹni tó fèèyàn ṣègbẹ́kẹ̀lé tí ò pa òun. Àṣànà, Ìjẹ̀bú máa ń sọ pé bò bọ́nú ẹ̀ ṣe ò lucky.
Mo lórí Bídèmí náà ni màá fi ọ̀fẹ́ lára mi. Tẹ bá wá rí mi, mo wá rí pé ó tiẹ̀ ní lanu nǹkan tí mo ti sọ. Mo ti wá sórí platform ẹ, a ò bàdàn bí ẹni wo Malaysia, mo ti kọ́ síbẹ̀ fún ẹ níjọ́ tó ní o fẹ́ sanwó fẹ́yàn kọ́kọ́ lọ wá mi. Tí bá ọ̀fẹ́ lára mi, ìyá ẹ̀ ò ní dún. Ìyá ìyá ẹ ló máa lọ jí nínú kòtò tó máa wá bẹ́ẹ̀ mi olórí Bídèmí sọ̀rọ̀ wọn bí ẹ kú. Àmọ́ tẹ́ ẹ̀ bá ti parí justice for Mohbad, well, I'm just gonna say to you, I'm sorry, you're not gonna see me. No, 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 no.
Ó mà ṣe o, ikú mà bọ́lá jẹ́ o. Mo fẹ́ play, mo ń bọ̀. Ok.
Lẹ́yìn yẹn pè mí ni o.
Ah.
Tó bá ṣe pé ẹlòmíì ló pè mí ní dáhùn anybody lóhùn.
Ẹ̀hẹ́, ẹ máa gbọ́.
Ṣé gbogbo èpè tí wọ́n ṣe fún mi? Wọ́n máa fi orí gbé torí pé mi ò lọ kó ẹrù. Mọ́wù mi yìí ló ti sọ fún tẹ́kìlì Ọlọ́run ló yọ wípé kí lọ kó ẹrù. Ó sọ lójú ìyá mi, ó sọ lójú àbúrò mi, wọ́n ní ìníjọ ẹ̀mí gbọ́dọ̀ kó ẹrù. Ìgbà àdúrà tó gba ayé ṣe ní pé mọ́ mi, ilẹ̀ máa mú mọ́ mi o. Ó ti dalẹ̀ mi torí pé mi ò kó ẹrù.
Àmín.
King White, ẹ fẹ́
Mọ́ mi ló ní kí wọ́n lọ sí ẹ̀sìn mọ́ mi sí mi. Èmi dúró sí mọ́ mi ọkàn kan àti inú kan àti òdodo.
Mummy.
Tí ọlọ́dà mi máa gbà fún gbogbo wọn.
Mummy, ẹ má
Gbogbo àwọn tó ṣètò fún mi.
Ẹ hold on.
Wọ́n máa gba ẹgbẹ́ wọn padà.
Mama.
Torí wọn ò ní tí èyí sí wàhálà báyìí torí pé mo dúró sí i, mo ti kábàámọ̀ pé mo dúró sí i.
Mummy.
Kíkú wa lọ bá jòsì go better.
Mummy, ẹ hold
Kó ẹrù mọ́ mi, ọba sọ pé wọ́n ti kó gbogbo ẹrù lé. Mọ́ mi wá mi ò sí lé gbọ̀ngbà tó wá kó ẹrù. Wọ́n dá owó fún ọmọ ẹ̀ tó fi gbà lé ni. Wọ́n dá owó fún ẹnìkan ló fọmọ ẹ lówó tí mo fi owó kú tó fi gbà lé.
Mi ò sílẹ̀, mò ń pe àdúrà pé àdúrà tó wọ́n pe àbúrò mi pé kọ́ má da ẹrù Mohbad síta. Àwọn náà ṣàgbọ́ pàṣẹ da ẹrù Mohbad síta. Ṣé wọ́n tẹ̀rù ẹ̀ ṣòfò ní? Ṣé wọ́n mọ̀ àbúrò? Ṣé mo ní kí mọ́ mi má jogún ọkọ ẹ̀ ní? Wọ́n sọ pé mo fẹ́ jogún, wọ́n tó pèlè mi lórí. Ọ̀gá bí wọ́n bá fún ọ, kí wọ́n ṣe má pè mí mọ́ o.
Mummy, ẹ ó Mummy.
Lórí ọ̀rọ̀ yìí.
Ṣe rí nǹkan tí láyà dùn là ṣàti Kàrímọ́ ṣe bẹ́ẹ̀?
Tí mi ò mọ̀, tí wọ́n ṣépè fún mi, tí wọ́n ṣépè fún láyà dọ́kítà, tí àwọn kọ́kọ́ gbogbo wọn.
Ṣe rí nǹkan tí láyà dùn là ṣàti Kàrímọ́ ṣe?
Gbogbo àwọn ọmọ yìí láti gbọ́ná tó gbọ́ mo dúró tí wọ́n mi.
Mummy.
Mo mọ̀ kan tí àwọn ojú mi ti rí tó pé mo dúró tí wọ́n mi.
Mummy.
Mo mọ̀ kan tí àwọn èèyàn ṣe fún mi. Gbogbo nǹkan tí wọ́n ti ṣe fún pápátá tó ní mọ́ mi ni. Mo jẹ̀ dúró tí ní ọkọ̀ọ̀kọ̀ àtinúkọ̀ ó ní Mohbad máa dá fún gbogbo wa. Ọlọ́dà Mohbad máa dá. Ọjọ́ tí mo bí máa dá fún wọn pẹ̀lú kọ́tà fojú mi rí. Ìgbà tẹ fojú ti pẹ́ tó tẹ bá èjò ti jẹ́ tó ẹ wá padà sí mi lórí. Mọ́ọ̀mí àgbà tí máa dá fún ẹ. Wọ́n sì pé mo ṣe ìkàfẹ́ ní kọ́kọ́ sí gbangba. Ó ní àwọn mi máa bí ẹ léèrè. Ó ní láyé dọ́kítà máa bí ẹ léèrè.
King White, ẹ kọ́ tiẹ̀, ẹ kọ́ tiẹ̀.
Ó ní wọ́n ṣe mí lóore ni. Gbogbo ẹ̀dẹ̀ lè ṣe mí lóore. Mo appreciate pẹ̀lú tí mọ́ mi. Àṣeyọrẹ́ ń pa. Torí pé mo ní pẹ̀lú tí mọ́ mi náà, inú mi jù. Mo wá fi ara sí i sọ́dọ̀. Ẹ wá ṣe gbogbo nǹkan, ẹ wá pọ́ sí ìṣépè fún mi. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ fún mi ní ìlọ́po méje. Àdàbí tó bá ṣe pé mo dá ayẹ. Ṣùgbọ́n wọ́n lè dalẹ̀ lọ́la o. Ṣùgbọ́n lọ́wọ́ tí mo sì dúró báyìí.
Ọlọ́run jẹ́ kẹ́ dalẹ̀ ẹ ó dọ̀.
Ibi tí mo fẹ́ kí mummy Mohbad kan wá tẹ́tí gbọ́ ni. Ìyá Mohbad sọ statement kan mi báyìí. She said, and I quote, "Àdàbí tó bá jẹ́ pé mo dalẹ̀ mọ́ mi. Èmi kọ́ ni mo dalẹ̀ o. Mi ìwà lè sọ tó bá di lọ́la." Ìyá Mohbad, you have a question to answer, Ìyá Mohbad. Mo ní kẹ́ wá sọ fún mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ yìí, Ìyá Mohbad, ó wà weighty gan. Ṣe rántí pé mo sọ̀njọ́ sí, mo ní ṣé àáfàá tó lọ síbẹ̀ yẹn, ṣé wọ́n lọ múlẹ̀ ni ìgbà tí Mohbad kú? À ń gbọ́ lóòótọ́ pé wọ́n múlẹ̀. Ìyá Mohbad confirm fún wa sìn. Ó ní wọ́n ló dà mí, èmi kọ́ ni mo dà ẹ́. Ó ní mo wá lè sọ lọ́la, ó lè dọ̀la kí n dà ẹ́. King White dẹ̀ sọ statement kan bẹ́ẹ̀, mummy ẹ̀ tí ẹ̀ ní rí ogun yẹn, ẹ̀ ní dà á. Ṣé wọ́n múlẹ̀ ní? Ìyá Mohbad, mo fẹ́ sọ fún yín lẹ́nìí, ẹni tó bá súnmọ́ náà kò ní jogún òfò. Ìyá Mohbad, mo mọ̀ pé ẹ ti ṣẹ̀, gbogbo wa láti ṣẹ̀ tá ti kùnà sógo Ọlọ́run. Ìyá Mohbad, mo ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo ń bẹ̀ yín lórúkọ pásítọ̀ chọ́ọ̀chì tẹ́ ẹ ń lọ, because mo mọ̀ pé máa ń lọ chọ́ọ̀chì gan. Mo fẹ́ yẹ kẹ́ ẹ ní ìgbàgbọ́. Nǹkan tó mú wọn tó rí bàbá Mohbad mú. Ìyá Mohbad, ẹ jẹ́ gbì, ẹ lè kú gbì. Gbogbo promise tó ṣe fún yín, wọn múṣẹ́. Kọ́ tiẹ̀ wá ṣe fún yín gan, màmá Mohbad, ìmọ̀ ọ̀tá ò ní ṣe lóyún lórí, kò ní ṣe mádùúrà lórí, kò ní ṣe mọ́dàwọ́ṣà lórí. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ọwọ́ tí àṣànà bá gbé, á fi nọra ẹ̀ in billion folds, àfi tí ò bá sọ lọ. Ìyá Mohbad, mo wá dúró, mo dúró lásán lọ́sàn-án yìí. Gbogbo nǹkan tẹ́ bá fi múlẹ̀ kó di omi lára yín lágbára Ọlọ́run. Ìyá Mohbad, èèyàn lásán lásán, Ọlọ́run ò mọ nǹkan tó ń jẹ́ múlẹ̀. Ìyá Mohbad, ẹ má bẹ̀rù pé tẹ́ bá sọ̀rọ̀ yẹn, wọ́n ti lẹ́yìn tó máa sọ̀rọ̀ máa kú. Ìyá Mohbad, ṣe fẹ́ gbọ́ nǹkan tẹ́ gbogbo ẹ̀jẹ̀, gbogbo nǹkan tẹ́ fún múlẹ̀ gan fake ni. Olórí burúkú àṣànà, ó lọ gbé babaláwo tó ń do wá kó wá múlẹ̀ fún yín ni. Ìyá Mohbad, ẹ ti ẹ dán Ọlọ́run wò, ẹ dán Ọlọ́run tí mò ń sìn wò. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátá, Ìyá Mohbad, ẹ sọ síta. Ṣẹ́ni tẹ́ ẹ bá sọ̀rọ̀ gan, Ìyá Mohbad, eléyìí tẹ́ ti sọ gan, àṣírí ti tú. Ẹ má bò wọ́n, Ìyá Mohbad. Tẹ́ bá fẹ́ lóòótọ́ pé fẹ́ justice ọmọ yín, ẹ má wò pé àṣànà gbé pápá lolo dání, Tó ẹ pé lóòótọ́ lẹ fẹ́ justice, tí ò ń ṣe pé bóyá torí nǹkan tó fẹ́ fún yín. Ìyá Mohbad, mo bẹ̀ yín ni, ẹ wo gbogbo bí a ṣe dúró tì yín. Wọ́n lè máa come for you, ká má dà sí i, ṣùgbọ́n àwa ò kì í ṣe ní bí àwọn supporter bàbá ò kì í ṣe ní bí àwọn tó ń bínú gan ń bọ̀. Àbí kò yẹ yín? Àwọn tó ń bínú gan, wọ́n máa come to understand. Ìyá Mohbad, ibẹ̀ lẹ́tí máa pa kì í ṣe níbi lórí àwa táwa justice for Mohbad. We are so natural, we are so neutral. Ọlọ́run ló ń gbénu wa, because tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ká láwọn olórí burúkú olùlẹ̀ nation ni. Ẹ wò gbà tèmi àti bàbá jà, wọ́n tún hàdìmọ́ pẹ́pẹ́ fún bàbá ni. Àwọn ò ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ káwa náà máa bu yín pọ́lọ́ ń mú yín ni, ṣùgbọ́n à ṣe bẹ́ẹ̀, màmá. Kàkà bí àfàyín mọ́ra, ẹ wá wo ọlá ọjọ́ kan yẹn pé àfàyín mọ́ra. Ìyá Mohbad, ẹ má wò ó ṣe fáṣànà, ẹ má wò ó ṣe fún gbogbo wọn, because tẹ́mi bá ń jà, tẹ́yìn ń dákẹ́, ibẹ̀ ló bá ti dùn èmi. Ṣé wọ́n ti pé tí mo dúró ti bàbá, èmi ń jàjà yẹn, bàbá dẹ̀ ń bá wa fi òdodo, bàbá ń bá wa tàn mọ́lẹ̀ sí òun la ṣe rí jà yẹn jà. Ìyá Mohbad, àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ìyá Mohbad, ẹ má wo ti pé ẹ bá wọn múlẹ̀, ẹ má wo ti pé ẹ because ẹ ti sọ. Ìyá Mohbad, ẹni mo dalẹ̀, ìwọ ló dalẹ̀ mi. Ìyá Mohbad, tẹ́ ẹ bá tiẹ̀ wò ó ṣe fún gbogbo wa, ẹ wo ọmọ Mohbad yẹn pé ìgbà tó wà láyé, ó nífẹ̀ẹ́ yín o. Eléyìí ò ṣe pé mo gbé yín mọ́ra o. Mo ní mo ti parí iṣẹ́ láti jọ́ tó ti ń halẹ̀ mọ́ yín. Ṣé wọ́n pé mo mọ̀dọ̀ yín? Àbí kò yé yín? Wọ́n lójoojúmọ́ lobìnrin yìí máa ń ké. The fact pé olórí burúkú ọmọ yìí gbé mọ́ra. Wọ́n ní ìyá Mohbad kò láyọ̀ látàárọ̀ dalẹ́ rí, even ìgbà tó wà ní Olùlẹ̀ nation. Èmi mọ̀ ẹ́ pọ́jọ́. Queen, where have you been? Àbí ẹ̀ gbọ́ mi? Èmi mọ̀ ṣẹ́rí àwọn nǹkan mi wà, mo kì í tètè máa wá sọ. Bí aká ni mo wá sọ, wọ́n á tún bẹ̀ yẹn ṣe, wọn níjà mọ́. Queen is there. Queen, wọ́n sọ pé èèyàn kan tag everyone. Can you block that person? Àbí nǹkan tí mo sọ yẹn yín? Pẹ̀lú pé wọ́n náà dúró tí wọ́n fún ní nǹkan tí wọ́n dẹ̀ fún ìgbà, ṣe wọn pé mo mọ̀ ọdún wọn sọ ẹni àwọn tó wà ládùúgbò wọn tí bá bá wọn sọ pé the fact pé ìyá Mohbad gan kò tí ì sọ truth ẹ̀, lèmi tí ń wò ó ni mo ti ń sọ, mo sọ láti àmẹ́, mo ṣáà ń protect ẹ̀, mo ní káwọn kan máa bá mi sọ. Wọ́n ní ojoojúmọ́ ló máa ń ké. Ṣé mo bọ́ta sọ fún gbogbo yín rí? Mi bọ́ta. Wọ́n ní ojoojúmọ́ wọ́n ló máa rìn, ló máa ké ni. Wọ́n ní tẹ́ bá kí wọn, ó máa rìn síwájú, kò ní dá yín lóhùn. Obìnrin yìí ń go through a lot of things. Tó bá lọ síbòmíì gan, á dàbí káwọn èèyàn sòkò fún ni. Ìyá tí ò fẹ́ justice fọmọ, mo wá sọ gbogbo ẹ̀ fún yín. She is depressed. Ẹ wá tún fẹ́ léèyàn lára ẹ̀. Even if I'm the last lady standing, I will stand by Iya Mohbad. I will stand by her. I will stand with her. And if you come for her, I will come for you all.
Kò sí nǹkan tẹ́ lè sọ, irọ́ lẹ̀ ń pa. Gbogbo nǹkan tẹ́ ń sọ, irọ́ lẹ̀ ń pa. Ẹ ti mọ̀ ẹ́ pọ́jọ́ ẹ̀ ní ìmáa wáyé, ẹ ti lọ kó oríṣiríṣi jọ, ẹ ní kúure. Ẹ lọ gbé ẹ tó lágbára jù wá nínú yín kó fèsì mi. Ṣé gbogbo yín notice pé mi ìkọ̀ búya Mohbad mọ́? Mọ́ mọ́ mọ́, because I knew she was going through a lot. Gbogbo olórí burúkú tí Àṣànà lọ sí church níjọ́ yẹn tó lọ ń jójú ẹlẹ́yà, tó bá ti ní ìdíyà yẹn, á decorate ẹ̀ bí scarecrow, á gbé síta. Olórí burúkú ọmọ aláyé bàjẹ́ yìí, wọ́n ti ń búyà yìí láti jẹta. Sọ fún mi pé wọ́n kọ́ ló rán wọn síta. Ò ní kúre, ò ní nísinmi. Tó bá kújọ́ kan kó nísinmi, ó máa ṣọ́kú ni. No, sọ fún mi bó ṣe fẹ́ make sense. Báwo ló ṣe fẹ́ lo ìgbésí ayé Àṣànà? Bó ṣe wà yín, òbú ẹ̀ ń lami, ọmọ máa jí ẹdó ni bọ́dẹ̀ ṣe ti ń jí ẹdó. Wọn bí aláya ẹ̀dá kó jáde kó má múra bí ẹlẹ́yà. Mo fẹ́ wo ìlú tó fẹ́ lọ nílùú ìṣẹ́. Ó ti wà stigmatized. Ṣé yẹn ò tó rònú fún ẹ, kò tó ẹkú fún ẹ? Kí láǹfààní owó tó fi pa Mohbad tó ò rí nọ́lá, tó ò gbégbé ayọ̀ àtàláfíà? Ó kúkú better kí yóò máa ní owó, kó má ní nǹkankan, but kó ní freedom, kó lè rìn síbi tóun, kó lè jẹ nǹkan tóun, kó má máa wò pé bí wọ́n máa fògùn sí o, bí wọ́n máa ṣèkà fóun. Ó ní freedom. Ó ní freedom. Freedom jìnnà sí ẹ. Kí wá láǹfààní? Kí là ń jẹ tí ò tọ́ àfi ọlá Ọlọ́run? Ẹ sọ fún mi. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Báwo ló ṣe ń sùn? Ó rọrùn sùn náà. Ó rọrùn sùn náà. You don't, you can't. You can't. Èrè kí ló jẹ́ fún ẹ, Àṣànà, tó jèrè gbogbo ilé ayé, tó sọ ẹ̀mí ẹ̀, ó tẹ̀ tí sọnù tipẹ́ náà. Èwo ló sọ? Ó sọ ẹ̀mí nù. Ó ti sọ ẹ̀mí yẹn nù tipẹ́. Fáfáfáfá o. Ó ti sọ ẹ̀mí yẹn nù tipẹ́. Ẹ tún bẹ̀ yẹn gbọ́ kó má dà pé ẹ gbọ́ dáadáa.
Ọlọ́run jẹ́ kẹ́ dalẹ̀, ẹ ó dọ̀.
Ọba máa mọ́ ìwọ̀n kan tó lè ṣẹlẹ̀. Pẹ̀lú ọkọ̀ tẹ̀ fojú mi rí.
Mummy, mummy.
Pẹ̀lú ọkọ̀ tí wọ́n ṣe fún mi, mọ́mì kó bọ́ síta pé mo lọ kó ẹrù. Gbogbo ẹ̀rọ wà nílé àdúrà o. Mọ́tò lọ sí wọn sí wọn ṣe gbé mọ́tò.
Mummy, mummy, mọ́ mi ò sọ pé ẹ lọ kẹrù, ẹ ó dọ̀.
Mo ṣàdúrà fún yín tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, máa rí ẹ̀ máa rí bó ṣe rí.
Mummy, ẹ ní sùúrù lọ, ẹ ní sùúrù.
Bó ṣe rí dìtò pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún mi.
Mummy.
Pẹ̀lú mo dúró sí ọmọ yẹn, mo dúró sí àwọn dúró sí ọmọ, gbogbo ẹbí dà mí nù. Kí ló ṣe dúró sí? Gbogbo ẹbí ló dà mí nù. Mo dúró sí pẹ̀lú inú kan, inú kan máa dà kù. Àdàbí tẹ̀ máa ta.
Mummy.
Orí mi máa dà fún wọn.
Mummy.
Ṣé ti gbọ́? Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ dúró. Ṣẹ́gun lórí burúkú tó ń pè ní style yẹn. Mo fẹ́ fún ní bọ́ gbogbo tí mo ń sọ. Ẹ ṣáà ní sùúrù. Mo fẹ́ fún ní publicity. Ẹ má bínú, kí tó dà kí báyìí. Ok. Ṣẹ́gun lórí burúkú tó ń pè ní style yẹn. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹjọ́ yín lójú. Ẹ ti rí ní ṣé lásán lẹ́nu ẹ wọ́ ni. Ẹ wo bẹ́nu ẹ ṣe wọ́ bí apá ajá. Very dirty stinking lady. Olórí burúkú olóhùn. Amú wig. Wig ẹ dàbí kọ̀ǹkan onírin. Olóṣì elébi. Aláyé bàjẹ́. Mo kàn máa ń wò ni. Olórí burúkú, ṣèbóbìnrin ni ẹ. Ṣèbó bímọ. Mo ní kó bá support ẹ tó support. Kí ló ń kàn for ya Mohbad fún? Kí ló ń bá wọn bóyá Mohbad fún? Olórí burúkú aláyé bàjẹ́. Ẹ lọ́wọ́ ẹnu ẹ tó bá ń sọ̀rọ̀. Bí ó ní half stroke ní àmọ́ olóṣì. Ẹ wo wig ẹ, kò wọ wig gidi rí. Àwọn olóṣì pẹ̀lú gbogbo òṣì tẹ̀ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Alákìísà ní gbogbo wọn. Mi ìraṣọ gidi lára ẹ̀. Aláyébàjẹ́ olóhùn ṣe báyìí. Wèrè ò ṣe birthday, ó ṣe báyìí. Olórí burúkú lòun ṣe báyìí. Ó wá mú aṣọ òkè yẹn.
Bí àwọn tó ń ránṣọ, bí télọ̀ ló yọ aṣọ òkè aláṣọ òkè ló jọ ẹni ẹ̀ fún. Style tí gbogbo èèyàn wọn tó dúró lára wọn, olóṣì, ó di tọ́ọ̀nù tiẹ̀, ó sọ dàkísà, ó sọ di ragday. Aṣọ òkè yẹn kò ju kínkínní báyìí lọ. Mo sọ ẹ pé télọ̀ ló ta fún. Kò ní nǹkan kan tó fẹ́ wọ̀, télọ̀ ló ta fún. Tẹ́ bá ti rán làkísà, ibi irun wọn lẹ́tí máa wọ̀n. Irun ẹ̀ àti wọn pú. Bí yá kò ní fọ́ńtà ni o, bí yóò pa fọ́ńtà pọ̀ ni o. Kò yé mi. Ìyẹn lè lèèyàn fẹ́ máa dá lò. Àná lórí burúkú. Mo sọ fún yín, ẹ lè rí awáyé wá ṣe rere kankan kó support Àṣànà. Àti gbọ́ yẹn tán.
Okay. My sister, let me start this way. Let me start from Iya Mohbad.
Okay,
so that maybe some people will understand your position. Mo agree with people that see the betrayal as a deep knife. And I agree that the wound will only heal with time. It is also true that a snake sheds its skin to get bigger. What I mean by that is that trust must be earned. And it is responsibility of Iya Mohbad to build that trust back. Because a lot of people now doubt her integrity. People believe pé tó bá tó fún un opportunity, she will only shed the skin to get bigger. That is on that. I leave that responsibility to Iya Mohbad. However, my sister, betrayal must not shatter our faith. Betrayal may shatter our trust in others, but should not shatter our faith in ourselves. We also have a responsibility to give Iya Mohbad a platform to rebuild that trust. And that is why I will agree with you on your position on this Iya Mohbad issue. Am I still on?
Yeah, you are on, sir. You are on, sir.
Okay. Let me now go to what has been happening. Reason why people should, at this point in time, give listening ear and some support to Iya Mohbad. Baba has the right to say, "Oh, I'm not fighting her. No matter what, God saves me." And Baba that I know can never wish Iya Mohbad evil.
Never.
So, but my Baba for now will say, let that trust be earned. Let me see something that I can embrace. And that is why I have begged Iya Mohbad to do more than she's doing now. Ẹ jẹ́ ká wo ìrìn àjò Iya Mohbad. Iya Mohbad, I'm sorry for using this word. I'm very sorry. Iya Mohbad is being used as hunting dog. She is an insider with keen nose to detect the presence of game and track the scent. Imú ìyá Mohbad ló fi fín tí wọ́n fi ń hunt bàbá and also smell the children. She was made at a point to provide with materials to defend their lives and bully her family. Ìyá Mohbad may not be perfect too. Ìyá Mohbad may be slow. But kí báwo náà ṣe wọlé sí Ìyá Mohbad lára, my sister? They realize that Ìyá Mohbad is not versatile but anxious. And that is what Secretary is exploiting. What is Ìyá Mohbad anxious of? What is she anxious of? Ṣé ẹ mọ ibi tí torí Ìyá Mohbad, mistake tí Ìyá Mohbad ṣe in the past, mistake that has been forgiven by the son, by the children and Baba, tí Àṣàlá wà aware of. Ìyá Mohbad now saw an opportunity. Ìgbà tí Mohbad kú, story tí Àṣàlá lọ gbé bá Ṣẹ̀pẹ̀tẹ́rì, they package Ìyá Mohbad in such a way that she will need a public validation to override her past mistake. That wọlé sí lára. And you will see that from the videos, the first video tí Ìyá Mohbad ṣe.
You know why? They know, because that's why they chain Ìyá Mohbad. A dog, no, anxious behavior is controlled by regular physical and mental stimulations. Tẹ́ ẹ bá wo bọ́n ṣe dè Ìyá Mohbad mọ́lẹ̀, it's a combination of praise and threat to motivate and push Ìyá Mohbad. At the end of the day, ajá tó ń pẹran tá a fi ń pẹran, kí ni reward ẹ̀? A máa pè lájà àdìgbò kí náà ni. Ajá tó fi ń pẹran, reward at the end of the day náà ni pé a máa pè ní dìgbòlugi, wá wá tì síta. Nǹkan ṣe fún ìyá Mohbad dé nìyẹn. Pé if you have anything o, go and say it. After all, ìwọ ló fún wa, ìwọ ló sọ fún wa pé Àṣànà is good. Ìwọ ló sọ eléyìí fún wa. Ó ti bẹ̀rẹ̀ lórí platform wọn káàkiri. Ṣẹpẹtẹ́rì provided a platform for Ìyá Mohbad for public validation. Yes, Ìyá Mohbad targeted Baba by seeking public validation to override her own past mistake. At first outing, she said, wọ́n ní kí n má sọ̀rọ̀, as if she was restricted in playing a motherly role, as if she was restricted from coming to the public. How come nǹkan tí ìyá Mohbad sọ fún Karimo from day one about the misbehaviour of Ashana, why tí ò sọ fún Ṣẹpẹtẹrì? Why tí Ṣẹpẹtẹrì ò gbé yẹn síta? Ṣé nǹkan tí Àṣànà ṣe fún ìyá Mohbad tó sọ tí ìyá Mohbad sọ fún Karimo, ṣé kò sọ orú ẹ̀ fún Ṣẹpẹtẹrì? How come the first video did not capture reconciliation between the two, Baba àti ìyá, and later episode, gbogbo fídíò tó ń gbé jáde, ignore the plan to meet the lawyer? You know there was a time the two of them even agreed to go and meet lawyer.
Bẹ́ẹ̀ni.
Tó face out Baba Mohbad.
Bẹ́ẹ̀ni.
What happened between that period? Gap yẹn, what happened between that period? Because they are coming, and Shepeteri will always package herself as a liberator. Màmá, pẹ̀lú tó ń lọ yìí, ṣe mọ̀ obìnrin ní gbogbo 17 years yẹn gan, something could have happened. Maybe you know this men, they can do this and that. Ìyá Mohbad now thought, oh, this is a platform. Gbogbo bọ́n tiẹ̀ ṣe ń bú mi, tọ́mọ tiẹ̀ tó kọ́ ọrùn bú mi gan. Bóyá this will be an opportunity to approach Ìyá Mohbad with a liberation liberative and also a base that is there is something on ground enough to share. Jókòó ti sọ jáde lẹ́nu ẹ̀, ó tiẹ̀ ń sọ pé 50 million lè kàn ìyá Mohbad. Ó ti ka AC, ó ti ka tó wà nílé, ó tún ka ajá, ó ka gbogbo, ó tún mọ iye tó wà lákàntì.
Ó mọ gbogbo ẹ̀ láì ṣe family wọn, daddy.
Níjókòó tọkọ rẹ̀ ò ra kẹ̀kẹ́, níjókòó tí ò rówó ra cooler, ló ń di pé ń palẹ̀ cooler mọ́, bí ṣe ń gbé àṣàrò, ń gbẹ̀fọ́, ń gbé ajá. The last show, eh? The last show of Ìyá Mohbad, tí Ìyá Mohbad sọ pé mo lè dalẹ̀ lọ́la o, so Mohbad, Ìyá Mohbad has no deal with Wunmi for Shepeteri. Go and find out. Shepeteri step in. Shepeteri is the script writer. Shepeteri is the one guiding. Okay, tí Shepeteri jẹ́ family member alọ́ba ni, àbò jẹ́ family member àwọn tí wọ́n fi fẹ́ kó ẹrù tó jẹ́ kó ní iwájú àtẹ̀yìn lọ report. What is the role of Shepeteri in that family? You push Baba away. You push the mothers of these people away. You now assume a role that whatever is going on in that family must come to you. Tẹ bá tẹ̀ lọ wo Ṣèpẹtẹ́rì show tó ń ṣe tó ń praise ìyá Mohbad níbi tó ti ń threat ẹ̀, and the later threat pé ẹni tó bá wà lẹ́nu ní go and say it out. That is how they have been holding ìyá Mohbad. Praise and threat is what they have been using to hold that woman down. And also that is what is going to come. They put in that video, and that is why they are twisting everything now. Ó ní nǹkan tí ìyá Mohbad sọ fóun ló ń fi tẹ̀lé Àṣànà. Ẹ̀jọ́ tó bá jẹ́ pé tí ìyá Mohbad sọ fún ni, and you rely 100% on the judgment of ìyá Mohbad. Ìgbà tí ìyá Mohbad ní wọ́n jí fóònù, why not use that again to turn back? Ìgbà tí ìyá, why not use that? Pé this woman can never lie. Why do you play that on the phone? When the woman is also talking about other things, why do you play it down? If solely you rely on Ìyá Mohbad for your judgment, does it even make sense that somebody of her own caliber will be telling us that she relied on solely on Ìyá Mohbad in a criminal case? That means that you are telling us that there was no independent investigation. You went into the house, And you rely solely on what Iya Mohbad told you. And Iya Mohbad started her own story with a controversy between her and Baba. So you rely on that subjective submission of Iya Mohbad to come to the public and tell us, okay, ṣé Ìyá Mohbad náà ló sọ fún wa, ló sọ fún gbà yẹn wípé Naira Marley? Ṣé Ìyá Mohbad náà ló sọ fún pé Sam Larry ni? But now they want to twist the whole thing on Adura, Blessing, and Iya Mohbad. And that is why Iya Mohbad should not take you asking her to come out now. It's for your own favor. I'm telling you, the justice that we are talking about at the end of the day is either Iya Mohbad is sacrificed for that justice if she doesn't speak up now. You can see Olomo Plenty then dárúkọ àti Woyimi. The two of them are already going towards that. Doko is showing chart that gives an impression as if the woman is greedy. They will be telling you that they've contributed so much for that this woman. She needs more. She's like that. They are even giving us the impression that Baba is better now. This and that. These people are evil and they will twist anything against that woman. They only need to plant one of them close to that woman now to finish her if she's not careful. And that is why she needs to go to the right place to tell her own story. Justice at its best, my sister, is love correcting everything that stands against love. Justice at its best is love correcting everything that stands against love. If we do not maintain justice, justice will not maintain us. If we don't maintain Iya Mohbad, if we don't maintain Iya Mohbad, I repeat, we are delaying justice. My sister,
Sir?
People may not understand what is going on here. Somebody is telling me us now, pé if Mama has any information on her son, why would she hold her? She's also telling us now, so that if Mama change the story tomorrow, she will say, no, she's not at fault. It is everything that Mama told her that made her to follow that route before. That's what is happening.
Nǹkan tó ń try láti ṣe.
If Mama information, if Mama should not hold any information, if everybody should put out everything, if Mama should be ready to do anything to get justice for her son, what about the wife? Why would DNA not be so easy for the wife to go and do to get justice for her late husband? She's telling us about social media judgment. That's secretary. She doesn't even know the implication of everything that she has said. I am still not happy that this lady too is not taken as a suspect. Secretary has said.
Honestly.
Ọkọ ẹ ti sọ̀rọ̀ náà. Pé ó sọ̀rọ̀ fáwọn, àwọn náà dẹ̀ gbé lọ show. You are coming out to play an active role that gives an impression that you are diverting justice. You are telling us about media, social media judgment. What judgment did you pass on Sam Larry and Naira Marley if it is not social media?
Ẹ kú làákàyè, bàbá mi. Ṣebí social media judgment náà lòun náà pass.
Yes, now. You even told us on Baba Ijesha case that if police dare release Baba Ijesha, young people will drag Baba Ijesha and do worse for him. Is that not social media? Uh-uh. Look at somebody telling us that Mama Mohbad spoke good of Ìyàwó at the beginning. Do you expect ẹ tí ìyá ọmọ ẹ̀ kú tó dẹ̀ lọ bá nu lẹ́jọ́ yẹn kí ìyá Mohbad dẹ̀ máa sọ wípé lórí burúkú ni o, wèrè ni o, òun ló pa òun lọ́mọ o?
Kò ní sọ nǹkan burúkú ń pa ẹ̀ bẹ́ẹ̀ ni.
You should use your senses now. What we are after is investigation. Okay, Iya Mohbad was not even in the house when Mohbad died. Why would you rely on anything from Iya Mohbad on the issue of murder? Why? What investigation have you done on the issue of murder? Why will you leave Mohbad's phone, one phone, if it is our phone? Do you know whether what you are looking for is inside that phone and you play it down and you tell me that this lady should not be invited by the police to come and tell us what she knows about Mohbad's case? Was Iya Mohbad in the house in the day he died? No. My sister, I will repeat again. Justice at its best is love correcting everything that stands against love.
If we don't maintain justice, justice will not maintain us. Let us manage bad at this point in time. Thank you, my sister.
Thank you so much. God bless you. Olùlẹ̀ nation, mo mọ̀ ẹ́ pọ́n ti fi òyìnbó ba ayé yín jẹ́. Òyìnbó tí daddy sọ òye yín. Ẹ jẹ́ kí n là á mọ́lẹ̀ fún yín. Àti ẹ̀ ní là á mọ́lẹ̀. Ẹ ló kọ́là.
Hello, Sáfì.
Yeah.
Ẹ ká ní ẹkúṣẹ́.
Ẹ kálẹ̀. Yeah.
Ẹ má bínú, ìgbà pé nọ́mbà yìí, bóyá nọ́mbà yìí lẹ̀ ń lò.
Yeah, mo ń gbọ́ yín.
Ẹ ṣe gan ni mà. Olórúkọ tuntun, jókòó tajá, olófò òbọn, wàá máa gbóhùn wa báyìí. Adéjogún fúrákàsì. Ó dẹ̀ bá àwọn ọmọ ti tiẹ̀ o. Àwọn obìnrin ló wà lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ pé wà lórí kinní ẹ̀ tó ń stream word gbà tó kù níṣẹ́. Alábọ̀dó orí Facebook náà ló ti ń bọ̀ ẹ̀. O tún gbóṣì ẹ lọ sórí black app. Ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín.
Àmín.
Ẹ kú ti ń jèrè ẹ̀ díẹ̀díẹ̀. Ìnàkí òkété gbogbo ẹ̀ tó kó yín jọ, ó ń jèrè tiẹ̀ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí nísìn. Ìwọ náà máa meet waterloo ẹ̀. Òun rẹ́rìn òfò, ó mọ̀ pé kún ọjọ́ alẹ́ ẹ̀ ló ń rín. Ẹ lo ìyá Mohbad ṣiṣẹ́, bó tẹ̀jẹ́ pé òun náà ọlọ́pọlọ tó ń yòrò díẹ̀ ní ní bu, ṣùgbọ́n ẹ lò ó ṣiṣẹ́. Wọ́n wá rẹ́rìn orí burúkú, ẹkún ọjọ́ alẹ́ ẹ̀ ló ń rí lórí app ẹ nísìn. Ó lè ṣe é pé o tó bá wà lórí òótọ́, èpè á mú ẹ̀yàn bọ̀. Tó bá wà lórí òótọ́, èpè ẹ̀ àárín iwájú, àárín inú ilé ẹ̀ tó wà yẹn pẹ̀lú àwọn ọmọ ẹ̀ máa lọ sórí.
Ó ti di dandan. Lágbára Ọlọ́run.
Ẹ̀ ń ṣòṣì, ẹ̀ lẹ́ ń ṣayọ̀, ẹ mọ̀ ó tọ́ torí ìjẹkújẹ òṣì tó wáyé ẹ̀ wá jẹ láti 2018. Làfúnkì wà lórí Facebook, bó ṣe ń gbé báàgì ẹ̀ kiri láyé ọjọ́ òun náà nìyẹn. Apatẹnujẹ yìí náà ni nǹkan tó máa dẹ̀ pa ẹ́ gbẹ̀yìn náà nìyẹn.
Àmín Jésù.
O ò lórí tó ń lò rárá láyé ẹ rárá rárá rárá. Àti bí ìjẹkújẹ yìí ni kò máa bá ẹ, bí kò máa bá ẹ níbi tó ti ń ṣawó nílẹ̀ ẹlẹ̀ ní party, bí kò máa bá ẹ níbi tó ti ń gbé small shop tó jẹkù ní party. O lórí tó ń rò, ó kàn rí bákìá bákìá òṣì. Ayé ẹ̀ òun mi rárá rárá. Mo dẹ̀ gbọ́ ẹ báyìí, omi dẹ̀ bọ́ lójú mi. Ìwọ ìyá olórí burúkú.
Ó tún di ajá, ó tún gbé ajá. Ah.
Ó tún gbé ajá wọlé ayé ẹ̀. Ṣáájá ló ló fẹ́ pàjá àbọ̀ ní kó wá pàjá bọ̀ kù, kó wá fi bọ orí àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ jáde ní school lòsùwò nkoko, wọn ò rí kankan mú jáde ńbẹ̀. Gbogbo àwọn èèyàn celebrate 2-1 first class. Ìjọ táwọn ọmọ ẹ̀ ṣe graduation, wọn ò rí kankan celebrate. Wọn ò lè sọ pé nǹkan báyìí ni wọ́n ìwà lábẹ́ ẹ̀. O ò dẹ̀ rórí tó ń rò pé àwọn ọmọ mi ò jẹ́ kí n ràgàbò wọn kọ́kọ́ ní ibùjókòó rere. Wọ́n ń balẹ̀ aláyé jẹ́. Ó dẹ̀ ń rẹ́rìn òṣì níbi tó wà yẹn. Wọ́n máa kó wà lórí app o. Ní ìran ẹ o, ó lè bu wa, àwa ti pẹ́ lórí fracas. Ẹ̀ ṣẹ̀kẹ́ ìbú ẹ̀ dákẹ́ ni. Èpè ò dẹ̀ lè rán anybody. Bí wọ́n yẹn sọ fún ẹ, orí ẹ àtọkọ ẹ alábọ̀dó onítẹ́tẹ́ òṣì yẹn ló máa rọ̀ lé lórí àtàwọn ọmọ tó bí. Àwọn abiyamọ onínú kan, gbogbo bó ṣe bá gbogbo justice for Mohbad yìí tó bàjẹ́ láti ilẹ̀ tẹ́sílẹ̀ ayé abọ́tẹ̀yà lámàlà tẹ́ fojú ẹ̀ ráre, wọ́n ṣe máa fojú àwọn ọmọ ẹ̀ méjèèjì ráre nìyẹn.
Àmín Jésù.
Wọ́n ṣe máa fi ilé ayé àwọn ọmọ ẹ̀ ráre nìyẹn. Jókòó sí pépà, jókòó tajà, jókòó sí anything eatable. Tó o bá lọ ronú ẹ, kó pé ọ̀pọ̀ ọnú ẹ, kó ro wípé nǹkan tó ń ṣe lórí Facebook yìí, ṣé ó dáa? Awípé àwọn wèrè bíi tiẹ̀ wọ́n ń bá àkẹ́ ọ̀. Ẹ̀yin aláyé aláyé má ṣe rere. Inú ẹ ń bí mi, ayé òun mi torí gbogbo òṣì tẹ́ṣe látòrí Facebook. Ìgbà tí mo ti rí pé the likes of you lẹ ti wá sórí TikTok, mo ti mọ̀ pé òṣì lẹ máa mú bọ̀ ǹbẹ̀. Òṣì yẹn náà lè ló máa ta ẹ́ pa àtàwọn ọmọ tó bí. Tó o bá dẹ̀yìn lẹ́yìn Alọ́ba family, tó o bá dẹ̀yìn lẹ́yìn Alọ́ba family, ó máa jásẹ̀ ní kọ́dún tó dé.
Àmín Jésù.
Olórí burúkú obìnrin aláyé má ṣe rere. Ìyá Mohbad, èmi ò ní pàrọwà fún ẹ o pé kò sọ̀rọ̀. Booking fún ẹ lé ni pé ẹ ìyá Mohbad wá sọ̀rọ̀. Ọlọ́run oníjó sọ̀rọ̀. A lè máa kún ẹ lé, a lè máa bẹ̀ ẹ́ lórí ikú tó pa ọmọ ẹ. Gbogbo wa àsọ̀sọ́ àsorú gẹ́gẹ́ bí abiyamọ, ọkàn wa ò balẹ̀. Láti lọ́kùn ò lè bẹ̀ ẹ́. Tó bá wù ẹ́ kó sọ̀rọ̀, tó bá wù ẹ́ kó má sọ̀rọ̀, alala ńláńlá. Nǹkan tẹ̀mí mọ̀ ni pé we have what we call legal team. They have been doing their job and they will do their job judiciously. Whether anybody choose to talk or not, nobody is craving for you people to talk. Mo á fẹ́ round up ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí. Jókòó sí pépà, jókòó tajà, ilé ayé ò ní ó máa
Ó máa bẹ́ mọ́lámọ́lá ni.
Àmín Jésù.
Mo lórí burúkú olóṣì yìí. Nígbà tó ti wá ní TikTok mo ti mọ̀ tó ti wá sí lórí Justice for Mohbad, tó ti ń gbẹ́kùnrin mọ́ra, olórí burúkú, tó ti ń sọ pé kọ̀ọ̀fín kọ̀ọ̀fín ìyá ọjà ẹ̀ ni. Mo ti mọ̀ pé ṣì ló ń bá bọ̀. Ojú òtún tiẹ̀ ó ní pé à this justice for Mohbad yóò ní òtí ẹ̀jẹ̀ ìfàtà kékeré kan.
Ó ti gba inverter. Àṣọ ó sọ oúnjẹ, ó ní inverter tó lè gbé sí. Àṣọ tí ń prepare láti ra AC, láti lọ gbé sí Mohbad.
Kéèyàn máa fi fùrọ̀ ronú, kó má fi ọpọlọ ẹ̀ ronú. Àwọn wèrè tó dẹ̀ ń tẹ̀lé ẹ̀, wọ́n mọ̀ tọ̀rọ̀ torí pé kẹjọ máa parọ́ fúnra yín, ọ̀ ní sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ìwọ máa wọ kọ́dún yìí tó délẹ̀, tó o bá jáwọ́ lórí ọ̀rọ̀ alọ́ba, ìwọ àti ìdílé ẹ̀ máa jásẹ̀ ni.
Àmín Jésù, ẹ ṣé mà. Yeah, ẹ jẹ́ kí Yorùbá ni máa fi pé number to call yẹn. The number to call is 07426926313. Ẹ jẹ́ kí n tún pè fún yín: 07426926313. Ṣe ti gẹ̀tẹ̀ tí bá pè ní òyìnbó, TikTok máa mú fídíò yẹn wálẹ̀. Hello, caller.
Hello.
Ẹ káàsán sir.
Ẹ káàsán o.
Yeah.
Ẹ kúṣẹ́ o.
Yes sir.
Ọlọ́run á gbé wa lékè.
Àmín Jésù.
Ọlọ́run á gbé wa lékè. Ṣe rí nǹkan kan ni mo fẹ́ kẹ́ mọ̀, kò sí bí irọ́ ṣe máa lọ tó tọ́ ò lè fi jọ́ kan jù lọ.
Bẹ́ẹ̀ni.
Tá bá ní ká wò ó dáadáa, ṣé òtítọ́ ò ti ń jáde díẹ̀díẹ̀ báyìí?
Ó ti jáde, ó ti jáde.
Ṣé mo tẹ bá rántí dáadáa, ṣe lọ sọ pé bàbá lọ kó ẹrù ọmọ Mohbad yẹn?
Bẹ́ẹ̀ni, wọ́n ní lọ kó gbogbo aṣọ ẹ̀.
Wọ́n ló lọ kó ẹrù pé aṣọ ẹ̀ ló ń wọ̀.
Ìyá àbátà yìí náà ló kọ́kọ́ sọ, òun ló kọ́kọ́ bàtà tó ní jòsí lọ kó aṣọ ọmọ ẹ̀.
Iṣẹ́ ti rí sìn, ṣé mo rí pé aṣọ tí Mohbad fún bàbá kó tó kú ni bàbá ń lò?
Bẹ́ẹ̀ni.
Nọ́tò yìí pé ìyá Wùmí ìyẹn náà ń wo tó aṣọ mú ẹrù Mohbad.
Ajígúsì, bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí ràn ṣẹ́ni pé Ọlọ́run ló yọ bàbá yẹn, Ọlọ́run ló kó bàbá yẹn yọ. Tó bá tí bàbá yẹn wà nílé nígbà tí Mohbad kú ni, wọ́n máa ti lórí bàbá yẹn.
Àwọn máa ti lé o, bẹ́ẹ̀ni.
Wọ́n máa ti lórí bàbá yẹn ni o. Ẹ lọ wo àwọn olórí burúkú jókòó tẹ̀ fọ́ jókòó ti kìíní. Ṣé mọ̀ pé ńgbà tó ní Mohbad kọrin pé 10 years I don't see mommy, wọ́n ní kì í ṣe nǹkan tó sọ nìyẹn, pé 10 years I don't see money ló ń sọ.
Ṣẹpẹtẹ́rì gan sọ, Ṣẹpẹtẹ́rì gan sọ, ó ṣe ṣó tó sọ.
Iṣẹ́ ìrí ilé ayé, ṣẹ̀rí ilé ayé náà. Nǹkan tí mo fẹ́ yẹ kẹ́ mọ̀ lélẹ̀, ọmọ tó kù yìí, tẹ bá wò dáadáa, àwọn bàbá ló máa dùn, kò lè dùn ọmọ mi yẹn. Àwọn bàbá ló máa dùn because ọmọ tó gbójúlé nìyẹn tó fẹ́ gbógo lé wọn ga. Ó máa dùn wọ́n. Kò sí ọmọ tó fẹ́ bí lẹ́ni tó máa ju àbí tó lọ́ọ́ má kàn fẹ́ ṣọlá ẹ̀ tó fẹ́ ju ọmọ yẹn lọ. Kò sẹ́ni tó bá wà láyé yẹn á mọ̀ nǹkan tí bàbá yẹn ń fi wípé ọmọ ògo tọ́lọ́run fún òun ló kú lójijì yìí. Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀, ọ̀rọ̀ property kọ́ lélẹ̀. Kò lè dún àwọn Wùmí kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó Wùmí yìí wà after àti gbogbo àwọn jókòó ti whatever yìí, property ni. Wùmí á ti máa fi ìbọn wàá rì má rì, òun á fọkàn, òun á ṣe kíní kan, so kóun dẹ̀ lọ pẹ̀lú àwọn nǹkan tóun bá lè rí lọ. Ní tó ń ṣàwọn ilé tó ń ṣàwọn ènìyàn, gbogbo àwọn tó ń support Wùmí, wọ́n mọ̀ tọ̀rọ̀ bọ́ torí nǹkan tó fẹ́ jẹ. Ẹ wò ó, ẹ ló ń gbé ẹ̀fọ́ àsáró kíní kan, ó tún tọrọ bára, ó ń tọrọ káàdì.
Ó tún gbájá, ó tún gbájá.
Orí nǹkan yẹn, ó ń tọrọ káàdì, òun ò ṣe kíní kan tó yẹ kóun jèrè, kò yẹ kóun jèrè ṣẹ̀gá ìpọ́nmi sí. Ẹ sọ fún wọn yìí pé gbogbo ọmọ wọn láyé, ìjọ tí wọ́n bá fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní jèrè wọn ló máa kú lójú wọn.
Àmín Jésù, àmín.
Ìjọ tó bá bẹ̀rẹ̀ sí ní jèrè, tó bá bó ṣe ṣẹlẹ̀ sí bàbá yìí, tó ṣe ṣẹlẹ̀ sí bàbá yìí tí gbogbo inú wọn dùn, kò sí èmújọ fún bàbá yẹn. Ìjọ tó wọn bá fẹ́ di ògo tó yẹ kó bẹ̀rẹ̀ sí ní jẹ, kó bẹ̀rẹ̀ sí ní jẹ ìní ẹ̀ ní gbogbo wọn máa lọ́mọ yẹn máa kú lójú wọn.
Àmín Jésù, àmín.
Bí ọmọ bàbá rí, but ó máa ń dùn ní time to time ni pé ah, time tó yẹ kí bàbá yìí kó ṣe, ẹ worú nǹkan yẹn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní. Eléyìí tó ń pè ní ṣẹ̀pẹ̀tẹ́rì, tẹ bá wò dáadáa, tẹ bá wò dáadáa, kò mọ̀ pé kíní máa padà ṣe báyìí rí.
Kò mọ̀, kò mọ̀.
Ó against bàbá yìí nítorí pé nígbà tó fẹ́ lọ ra pọ́ sí òun àti tó ń tó díke ṣẹ́gẹ́tì tí bàbá yẹn sọ pé wọ́n gbọ́dọ̀, ibẹ̀ ló ti hate bàbá yẹn.
Ẹ ṣe wọ́n ti pé tó kẹ́ update ìgbà tí bàbá lọ ṣe first interview pẹ̀lú BBC, ó ní òun ti sọ fún bàbá kó má sọ̀rọ̀.
Ṣẹ́gẹ́tì tí Wùmí bá sọ yìí pé òun ò ṣe DNA, ṣẹ́nu Ìyábọ̀ Òjó ló yẹ kó ti jáde?
God bless you.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣẹ́nu Ìyábọ̀ ló yẹ kó ti jáde? Ìwọ ló ń jáde, ọlọ́run èrè, ó máa lọ ṣe ní London, ó máa lọ ṣe kíní kan. Ìwọ ló ń jáde tó sọ, ṣẹ́nu ẹ̀ ló yẹ kó ti jáde?
So definitely ẹ mọ̀ pé òun náà ní nǹkan kan, òun kankan ló ń plan èyí tó pọ̀ jù pẹ̀lú àwọn ọjọ́ tó ló ń plan, ló ń sọ fún ọmọ yẹn pé kó sọ pé òun ò ṣe é. Ìyábọ̀ Òjó pẹ̀lú ẹni tó ń sọ fún ọ kó sọ pé òun ò ṣe DNA yẹn. Ó mọ̀ sí pé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí sọ pé ó ń pè é àdúró jẹ́ adviser fún ọ. Ǹjẹ́ ọ bá pe bàbá rí kó gbọ́ tí sáìdì bàbá? Kó pé bàbá. Àwọn yẹn ló clinch mọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Ẹni wá sọ pé gbogbo yín dẹ̀ bímọ, ẹ bímọ sílé. So èmi ò ní ju báyẹn lọ. Ẹ Bukky ṣáà continue, but òtítọ́ ti ń fara wọn. Ó fara wọn. Àdè tí ń rí gbogbo ẹ̀rí tó já sí. But màmá ẹjọ́, a mọ̀ pé wọ́n máa fẹ́ ṣe oríṣiríṣi fún màmá yẹn. Màmá yẹn dẹ̀ sì ní a lot of things láti sọ. Ìyẹn làwọn wà after. A dẹ̀ mọ̀ pé máa jáde, a mọ̀ pé màmá máa sọ̀rọ̀, màmá máa sọ̀rọ̀. Sọ Ọlọ́run á kẹ́ gbogbo wa.
Àmín.
Ọlọ́run á kẹ́ ògbónúlé wa ò ní kú o.
Àmín o Jésù.
Ògbónúlé wa ò ní kú o.
Àmín.
Ògbónúlé wa ò ní kú o. Gbogbo àwọn èèyàn tó dẹ̀ tó ń sọ pé bàbá yìí ò ní rí justice, ẹ jọ̀ọ́, ẹ máa sọ fún wọn pé ìjọ tí ògbónúlé wọn bá tó bá bẹ̀rẹ̀ sí ní pé máa gbádùn ẹ̀ ló máa ṣọ́kú lójú wọn. Tó bá ló máa ṣọ́kú ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, ẹ ṣé. Hello, caller.
Hello.
Hello, caller.
Hello, hello.
Yeah.
Hello, auntie. Hello, auntie. Bukky, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Okay. Okay, ṣé tí ń gbọ́ mi sí?
À ń gbọ́ yín.
Okay, few things ni mo fẹ́ sọ. Wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, wọ́n ní láàbọ̀ ìṣẹ́jú òtítọ́ á bá. Àwọn few questions kan lèmi fẹ́ béèrè, mi ò dẹ̀ rò pé ó le jù. Number one, kí ni big deal nínú kéèyàn ṣe DNA? Ẹ jọ̀ọ́. Question number one, ẹni tí mo bímọ fún ni, okay, lọ ṣe DNA. Kí ló lé nínú kéèyàn lọ ṣe DNA? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Then secondly, this justice for Mohbad tí gbogbo wa ń pariwo yìí, èmi believe pé ẹni tí ó sọ pé ọkọ òun kú ló yẹ kó jẹ́ the first person tó máa wà níwájú láti sọ pé okay o, gbogbo nǹkan tó bá gbà la máa fi fún ẹni. We want to, mo fẹ́ mọ ẹni tó pa ọkọ mi, àbí? Question méjì péré tí èmi ní tèmi fẹ́. Any other thing, I just want to know why tí DNA ṣe di nǹkan tó le, tó di nǹkan bàbàrà.
Tó sọ di death sentence.
Then thirdly, sorry, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ó ti elude mind mi. Okay, thirdly, all right. Èèyàn bá kí ló ṣẹlẹ̀? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ kí Mohbad tó kú? Nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, ibi ló jókòó sí o, ibi báyìí ló jókòó sí, okay. Then why tó ṣe jẹ́ pé crime scene up till today kò sí àwọn ọlọ́pàá wọn ò ní access to the crime scene up till now? Even ní ìlú òyìnbó, tẹ́ bá rí i pé even ordinary accident ṣẹlẹ̀ lójú títì, ẹ bóyá ẹ motorcycle gbá èèyàn kan, the first thing tẹ́ máa rí ni pé àwọn ọlọ́pàá wọ́n máa cordon ibẹ̀ yẹn off. Nobody goes there. Even if it's for 10 minutes, tó fi máa pe ambulance, the whole place will be cordoned off. No, so there is no àárí wọn seal crime scene, phone forensic, àìtí ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yẹn, àárí DNA, àrómi ààrẹ jẹ́ àrómìíra DNA yẹn. I don't think ibi tí suspicion yẹn ti wà nìyẹn. If Wunmi can just go and do that DNA today and prove everyone wrong, gbogbo wa máa wá apologize sí. Then lastly, let's just let's okay, let's talk now, everyone. Okay, listen. What is the
Àti lose call yẹn. Hello, caller.
Hello, girl. Good morning, good evening, good afternoon, Madam Bukky Jesse.
Good afternoon, sir. Ẹ bá wa yí kíní sílẹ̀.
God will continue to bless you.
Amen, sir.
Your wisdom shall never turn to foolishness.
Amen, sir.
We all appreciate everything you have been doing for justice for Mohbad. You are a real heroine.
Thank you, sir.
God is your strength, Bukky Jesse.
Amen, sir.
It is very, very pathetic that we are at this stage concerning justice for Mohbad. It is very pathetic that those that are the custodian of justice are playing with the blood of Mohbad. It is very pathetic that those that are supposed to be chief security officers of lives of Nigerians will rather step on their blood To foment their political alliance.
Ọ̀dà yìí má gbóyìnbó gan. Ok, vengeance ni. Ẹ̀yà sọ díẹ̀ díẹ̀ tó kó lè yá àwọn olùlẹ̀ lè ṣọwọ́ gbóyìnbó ní group wọn. Ẹ máa sọ lọ.
It is very shameful that someone that called himself a governor of a state will degrade so low to say ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni on the live television. It is a thing of eyesore that people no longer value lives in Nigeria. I've said it before, Nigeria is the only country where the citizens have no country. Nigeria is the only country where the citizens are treated as second class and third class citizens in their own country. Nigeria is going down as a result of actions of the politicians and those that are supposed to protect the integrity and livelihood of the country called Nigeria. It is a shame. It's a very big shame. Nigerians are known all over the world to be one of the most tolerant nationalities all over the world, except that they've got bad leaders. I will tell you, it is not Wunmi that denies us justice over Mohbad.
It is the government.
It is, God bless you, Jesse. It is the government that denies us justice over Mohbad. It is the government that have vowed with their blood that will not see justice. They've forgotten. Human beings proposes, God disposes.
Exactly.
Like I said, this justice does not recognize personality. This justice does not recognize politicians. This justice does not recognize the judiciary. I've said it on different platforms. If the Lagos State government decide not to pass judgment concerning Mohbad's case, God in his wrath will pass judgment on Wunmi Cynthia Adebanjo. I'm not someone that will say this is the direction, this is the route through which judgment shall come. But I tell you, judgment over Wunmi Cynthia Adebanjo is not negotiable. The judgment over Wunmi Cynthia Adebanjo is not debatable. The judgment over Wunmi Cynthia Adebanjo does not need a parliamentary sitting. It is a judgment that will come naturally.
Amen.
Because nobody can stop a nature from taking its course. Karma is a bitch. It is so obvious to the whole world that Wunmi killed Mohbad in his house on the 11th of September 2023. I've done so many analyses, physical evidences, spiritual evidences, medical evidences, financial evidences. All those people, they see the evidences all everywhere, and yet they are allowing Wunmi to roam freely on the street of Lagos without minding how dangerous she is. How many Mohbad do they want Wunmi to kill before they arrest Wunmi? How many Mohbad do they want Wunmi to silence before they put her behind bars? How many Mohbad do they want Wunmi to send to the early grave before they give Wunmi a capital punishment? God is watching Lagos State government. God is watching Sanwo-Olu. God is watching all those in top, top political places in Lagos State. Because God will not watch and allow this travesty of justice, this misrule, this evil judgment to go unchecked. God said, I have the hands of the king. God is the creator of Sanwo-Olu. God is the creator of the Chief Justice. God is the creator of Tinubu. God is the creator of all the politicians in Nigeria. And he shall ask them, ask their children and their heritage, what happened to Mohbad Ilerioluwa Aloba on the 11th of September 2023. God shall ask their descendants what they have done to cover justice for that young promising boy. He was not a dog that died. He was a human being, a Promising and glorious time meant for Aloba family to set them free, to liberate them from the shackles of poverty. Yet, Wunmi Cynthia Adebanjo took him away unexpectedly. And you expect the family to keep quiet. You expect the people to move on. You keep on arresting the innocent. You keep on sending letters and threatening people not to talk about justice for Mohbad. God will not allow them to go scot-free.
Amen.
Wunmi is cursed and she deserves to be cursed. Everything about Wunmi is cursed. God's wrath is upon Wunmi Cynthia Adebanjo. God's wrath is upon Baba Liam tó wọ canvas lórí agbádá. God's wrath is upon all the politicians that are seeking Baba Liam, indirectly shooting Wunmi Cynthia Adebanjo. God's wrath is upon the judiciary that are supposed to expedite justice and come to the conclusion that Wunmi should be locked behind bars. God's wrath is upon the pathologists that came to write nonsense and read nonsense and disappear on dead leaf. God's wrath is upon those that have shared every penny of Mohbad's sweat and blood. God
Àti miss vengeance o.
Àràbà TV, ojú wa tó lé.